أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. قال الإمام النووي رحمه الله: الحديث التاسع عشر. عن أبي العباس عبد الله بن عباس رضي الله عنهما قال: كنت خلف النبي صلى الله عليه وسلم يوما فقال: يا غلام، إني أعلمك كلمات، احفظ الله يحفظك، احفظ الله تجده أمامك تجاهك، وإذا سألت فاسأل الله، وإذا استعنت فاستعن بالله، واعلم أن الأمة لو اجتمعت على ينفعوك بشيء لم ينفعوك إلا بشيء قد كتبه الله لك، ولو اجتمعوا على أن يضروك بشيء لم يضروك إلا بشيء قد كتبه الله عليك. رفعت الأقلام وجفت الصحف. رواه الترمذي وقال: هذا حديث حسن صحيح. في رواية غير الترمذي: احفظ الله تجده أمامك، تعرف إلى الله في الرخاء يعرفك في الشدة، واعلم أن ما أخطأك لم يكن ليصيبك، وما أصابك لم يكن ليخطئك، واعلم أن النصر مع الصبر، وأن الفرج مع الكرب، وأن مع العسر يسرا. Adúpẹ́ fún Ọlọ́run ọba, sọ̀rọ̀ ìkẹ́ àti ìdè fún anábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sàhábà oṣù Ọlọ́run, àwọn ará ilé oṣù Ọlọ́run ọba, kí wọ́n bá oníkálukú wa lọ́kùnrin àti ní obìnrin. Àdéhùn tí a ti máa tẹ̀síwájú lórí ẹ̀ ní ayé àsìkò yìí, òun náà ni hadith 19, òun ni hadith 19 tí ó wà nínú tírà al-Arba'una an-Nawawiyya Imam Nawawi rahimahullah. Hadith yìí, ọmọlọ́ta. Hadith yìí, ìjókòó wa ti alẹ́ yìí yóò pé ìjókòó ẹlẹ́kẹta lórí hadith náà. Abẹ́lẹ́wọ̀ Allah subhanahu wa ta'ala kí ọlọ́wọ́ bá kí ó ṣe lọ́rùn fún wa láti lè parí hadith yìí ní alẹ́ yìí pẹ̀lú òkúta ọlọ́wọ́ Allah subhanahu wa ta'ala. Nínú àwọn kẹta ti ṣe ní àlàyé sẹ́yìn, àti ṣàlàyé fúnra wa ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó pe Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, Ànábì pé ó sì fún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́. Sọ fún wa pé eléyìí ẹ̀kọ́ ni ó jẹ́ fún àwa òbí láti máa pe àwọn ọmọ wa ká kọ́ wọn lẹ́kọ̀ọ́, ká máa ṣàlàyé tó yẹ kí wọ́n mọ̀ nínú ẹ̀sìn fún wọn. Gẹ́gẹ́ bí Ànábì sallallahu alayhi wa sallam ó ti ṣàlàyé fún arákùnrin yìí àwọn nǹkan tó yẹ kó mọ̀ nínú ẹ̀sìn. Bákan náà ti ṣàlàyé pé wá sí àkọ́kọ́ tánàbí sallallahu alayhi wa sallam tó pe arákùnrin yìí sí, òun náà ni hifzu hududillah, ìṣọ́ àwọn ìwọ Ọlọ́run, ìṣọ́ ìwọ Ọlọ́run. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ tánàbí sallallahu alayhi wa sallam tó pe arákùnrin yìí sí. Tó fi ẹgbẹ́ oníkàlùkù wa kí a ṣọ́ ìwọ Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba.
Níbi tí àwọn èèyàn ń bẹ àti tí ò sì sí àwọn èèyàn, ká bẹ̀rù Ọlọ́run, ká pé òfin Ọlọ́run, ntọ́lọ́run ọba tó torí ẹ̀dá wa ká fún Ọlọ́run ọba, ntọ́lọ́run ọba fẹ́ ká jìnnà sí, ká jìnnà sí. Ẹnikẹ́ni tó bá fi lè ṣọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣọ́ ẹni náà. Bẹ́ẹ̀ lẹ́nikẹ́ni tó bá fi lè ṣọ́ Ọlọ́run yóò bọ́ Ọlọ́run ọba ní gbogbo gbà, Ọlọ́run yóò mọ ọbẹ̀ pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn láti ọ̀dọ̀ náà ọba Allah subhanahu wa ta'ala. Lẹ́yìn náà Nabi sallallahu alayhi wa sallam ó tún tẹ̀síwájú láti lè kọ́ arákùnrin yìí lẹ́kọ̀ọ́, lẹ́yìn tó jẹ́ sábàbí fún oníkálukú wa láti lè rírú ẹ̀kọ́ tó wọ́n báyìí tí a rí pàtó Nabi sallallahu alayhi wa sallam. Ànábì ní idha sa'alta fas'alillah, tó bá fẹ́ tọrọ nǹkan, ó fẹ́ béèrè kankan, má béèrè lọ́dọ̀ ẹnì kankan àti lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala nìkan kó tí wọ́n béèrè. Yẹn ló dá sí pé eléyìí nínú àwọn kan tí a ṣàlàyé fún wa ní ìjókòó wa gbẹ̀yìn gẹ́gẹ́ bí ìjẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ láti máa béèrè lọ́dọ̀ Ọlọ́run. A ṣàlàyé fúnra wa ìmáa béèrè ọ̀nà méjì ló pín sí. Ká béèrè lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn níta àmọ́ pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní kápá láti lè fún wa. Bí ẹni tí a rí báírò lápò ẹ̀, tá a bá sọ fún wípé o sì fún mi ní báírò tó wà lápò rẹ̀ yìí, á rí pé ẹni yẹn ní kápá láti lè ṣe é. Tòun ti bẹ́ẹ̀ náà sọ fún wa wípé ká má mọ̀ gbára lé, ká gbà yìí pé bọ́lá ń bá kádàrá pé yóò fún wa ni yóò fún wa, bọ́lá ń bá kádàrá pé kò ní fún wa kò ní fún wa. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì òun ni kí á bi ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní nǹkan tá a mọ̀ pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ò ní kápá láti lè ṣe é. Ìyẹn ń bẹ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ làwa sì wà lábújá, àwa ń béèrè lọ́wọ́ rẹ̀, à ń pe orúkọ rẹ̀ wípé kó jọ kó là wá kúrò níbi jàǹbá náà tá a wà ń bẹ̀, àbí kó wá ṣe ìjẹ ìmú nírọ̀rùn fún wa. Abẹ́ni yóò tiẹ̀ sí láyé, wọ́n ti sín wà nínú kòtò, yálà lọ síbi sàárè rẹ̀ ni, alọ́gbára yílẹ̀ níbẹ̀ ni, abájẹ wà ń lé à ń porúkọ rẹ̀ ni. Àsọfún wa pé eléyìí ìran kan nínú ìran ẹbọ sọ́lọ́wọ́n ọba ni, ìṣe ẹbọ sọ́lọ́wọ́n ọba lélẹ́yìí. A lẹ́tọ̀ọ́ láti fi ẹ̀dá kankan ní ìran ìbéèrè yìí àti Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí mùsùlùmí gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ láti máa béèrè. Kò tọ́ fún mùsùlùmí kó má máa béèrè. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam olólùwọ̀n ọba ó máa ń bínú sí gbogbo ẹnikẹ́ni tí ìbá tọrọ àdúrà. Yẹn làwọn kan wà sọ pé ẹ̀rọ àwọn oníṣòwò pépélé tọ́mátì kírun tán, tán sálámọ̀ tán, wọ́n á ní wọn tọrọ àdúrà torí pé wọn kì í ṣàdúrà. Láyé mọ̀ pé bí yẹn bá fẹ́ mọ àdúrà tánábì sallallahu alayhi wa sallam tó filẹ̀ fún àwa mùsùlùmí gẹ́gẹ́ bí ntọ́lọ́wọ́n ọba tó fún un láti wá fún wa, a lè rí lọ́dọ̀ àwọn ẹnìkankan tó ju àwọn ẹni tí wọ́n jọmọ lẹ́yìn ànábì lọ. Ní àdáyẹrí àwọn tí wọ́n rìn tí wọ́n rìn súnà ànábì sallallahu alaihi wasallam, ọ̀dọ̀ wọn láti rí. Sílẹ̀ nínú àwọn kan tí a kọ́ ní ọ̀sẹ̀ tí ó lọ, kí a mọ̀ yìí pé ìwáyé ìrànlọ́wọ́ àti ìtọrọ nǹkan, a lè wá ìrànlọ́wọ́ lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn lórí nǹkan tá a mọ̀ yìí pé ẹni yẹn lágbọ́n ní kápá láti lè ṣe fún wa. A gbé omi dání, a fẹ́ gbé sílẹ̀, arẹ̀rẹ̀ nìkan tá a mọ̀ pé nìyí lágbára láti lè ràn wá lọ́wọ́, kò sí láì fi níbẹ̀. Ṣùgbọ́n ká gbómi dání, ká fẹ́ gbé sílẹ̀, kó wá dá sí pé ẹnìkan bẹ nínú kan, yálà àfáà ni àbí ànábì ni àbí màlẹ́kà ni, ká máa fi orúkọ ẹni yẹn kó ràn wá lọ́wọ́ láti lè gbé kalẹ̀, bẹ́ẹ̀ lẹ́ni yóò sí lọ́dọ̀ wa, á rí pé ẹni yóò lágbára àti lè ṣe léyìí. Ìran kan nínú ìran ẹbọ òun náà ní eléyìí. Tó ti bẹ́ẹ̀, mùsùlùmí á kẹ́kọ̀ọ́ ká máa béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kì í fẹ́ ká béèrè lọ́wọ́ òun. Ìkan nínú àwọn ẹni ìṣíwájú àwa mùsùlùmí, ó ń pẹ́ nìkan lẹ́kọ̀ọ́, ó ní kí ló dé tó máa béèrè lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n tó dájú pé tó bá bí ó ń bínú sí ẹ. Bó o sì béèrè lọ́wọ́ rẹ̀ yóò fún ẹ. Gbogbo bùkátà ọmọ ẹ̀dẹ́ ènìyàn ìkápá rẹ̀ ló wà. Ó wá lọ béèrè lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Tó dájú pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn bó bá ń bí ló ń bínú. Bá a bá ń béèrè lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn yóò mọ bínú. Bẹ́ẹ̀ sì ni aláìní ni aláìlè gbọ́ bùkátà wa ní pẹ̀lú. Inú rẹ̀ gan òkè ń dùn gan kó rí wá pà ń béèrè lọ́wọ́ òun. Kò sí bó ń tọ̀ bó ṣe lè wulẹ̀ kó lówó tó, kó fẹ́ràn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó. Tó bá sílẹ̀kùn rẹ̀ ilé rẹ̀ lẹ́kọ̀ọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ẹ mọ́ wá bí mí. Subhanallah. Á tó ṣèjì kan yóò mọ bínú sáwọn ènìyàn. Àti ló wá dé báyìí? Ìmọ̀kó báyìí ni. Because àwọn yóò mọ wá ni. Tábà sílẹ̀kùn pé ẹ mọ́ wá sọ̀rọ̀ ń tẹ́ fẹ́ lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ẹ mọ́ wá sọ̀rọ̀ lọ́dọ̀ wa, àwa la lówó. Àwọn ará àbùkù wọn tó láti sọ náà di aláìní pẹ̀lú òkútọ́ lọ́hùn. Bí yàn gbé kọ̀ǹténà rẹ̀ di 100 wọ mọ́lọ́jọ́lá nìkan, kò ní tí ì dé ìdajì mọ́lọ́jọ́lá tí àpò rẹ̀ sì tó ti tán. Torí pé látara òṣì tí ń bá àwọn èèyàn fínra, tá máa kó tán, wọ́n tún mọ kó títí oṣù tó ń bọ̀, wọ́n tún mọ kó pamọ́ pé àìbá mọ̀ bóyá irú ẹ̀yìn mọ́ wáyé next week, irú ẹ̀yìn mọ́ wáyé mọ́. Kò sí tó pẹ́lẹ́ ìdòtú wípé fákùrù òṣì ó ń bá wọ̀nyẹn fínra lọ. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò sí bí bùkátà àbúṣulẹ̀ kí ó pọ̀ tó. Ọlọ́run ọba ò ní bínú sí wa ká máa béèrè lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò ní ní kagara. Ṣùgbọ́n èdè ènìyàn, subhanallah, gbogbo àwọn tá a gbé sílẹ̀ tí wọ́n ń darí wa, tí wọ́n ń ṣe ètò ìlú, wọ́n ń gbìyànjú ni. Síbẹ̀síbẹ̀ kọ́ á rí pé tí wọ́n ń ṣe fún wa kì í ṣe ń tá a béèrè. Kódà bí wọ́n ṣe ń tá a béèrè fún wa gan, wọn ò lè tẹ́ gbogbo wa lọ́rùn. Sọ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ká kẹ́kọ̀ọ́ òun lọ́ba tá a gbọ́dọ̀ mọ béèrè béèrè lọ́wọ́ rẹ̀. Ọba tá a rọ̀ mọ́, ó mọ tó ń ṣe wá, ó wá fẹ́ ká lanu ká béèrè. Ọba ilé ayé ò mọ tó ń ṣe wá, bẹ́ẹ̀ ni tá a bá lanu tá a bá béèrè gan, yóò tún jẹ́ ìmọ̀ fún, yóò tún kágara pẹ̀lú ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó kó àwọn sàhábà lẹ́kọ̀ọ́ yìí. Wa idha sa'alta, tó o bá fẹ́ béèrè kankan, o fẹ́ tọrọ nǹkan, o fẹ́ ní tó o ní, àbí tó ń ṣẹlẹ̀ o fẹ́ kó ṣẹlẹ̀ mọ́, fas'alillah, ọlọ́wọ́ bá ní kó tọrọ lọ́dọ̀ rẹ̀, ọlọ́wọ́ bá ní kó gbára yílẹ̀ fún. Ẹ̀rí eléyìí onítànàbí sallallahu alaihi wasallam tó fi kọ́ alẹ́ kọ́. Ẹ̀rí àwọn sàhábà ń bẹ nínú wọn tó dájú wípé ìmọ̀ béèrè àwọn tó gbé dé lẹ́bù wípé ó tún kọjá nǹkan tí oníkálukú wa tá a mọ̀ lọ. Àwọn kan náà sàhábà ń bẹ nínú Sahih Muslim nínú àdìsí Auf bin Malik al-Ashja'i, ó ní kunna inda Rasulillah sallallahu alayhi wa sallam, ó láwọn bẹ lọ́dọ̀ ànábì ní àsìkò yìí sallallahu alayhi wa sallam. Àwọn tó bí mẹ́sàn-án sí mẹ́jọ sí méje táwọn bẹ lọ́dọ̀ ànábì ní àsìkò yìí. Faqala, àwọn àtúbà yìí pé ala tubayi'una Rasulullah, kẹ́ ẹ̀ wá ní múlẹ̀ ní pẹ̀lú ànábì yẹn ní tán pè ní bẹ́yà àlùbáyà, ká gbé àdéhùn, ká gbé májẹ̀mú pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Ó ní ǹjẹ́ ẹ̀ wá ní gbàdéhùn pẹ̀lú ànábì bí? Arákùnrin ní wa kunna, ó ní wa kunna hadith ahdi bi bay'at. Ẹ̀sìn ni àwa sì nìyí, àwọn ayẹyẹ gbé àdéhùn kan pẹ̀lú ànábì ni. Kò pẹ́ tí wọ́n bá ànábì gbé àdéhùn kan, òun lẹ́ni tí wọ́n ọ̀rọ̀ tí wọ́n wáyé pé ó yẹ káwọn tó gbé àdéhùn míì, májẹ̀mú míì pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní qad bay'naka ya Rasulullah, wọ́n ànábì kò tó fẹ́ ká tó gbé àdéhùn pẹ̀lú rẹ̀, a ti gbé àdéhùn pẹ̀lú rẹ̀ tẹ́lẹ̀.
Wúṣọ́ lọ́wọ́ bá sallallahu alayhi wa sallam. Thumma qala, anábì sọ báyìí pé ala tubayi'una Rasulallah, ṣé ẹ̀ ní gbé àdéhùn láti ọ̀dọ̀ òjíṣẹ́ ni? Ṣé ẹ̀ tún gbé àdéhùn mi lọ́dọ̀ òjíṣẹ́ ni, lọ́dọ̀ òun mọ́ ni? Faqulna, àwọn sọ báyìí pé qad bayanaka ya Rasulallah, wo òjíṣẹ́, aláàtí gbé àdéhùn lọ́dọ̀ rẹ tẹ́lẹ̀ fẹ́. Thumma qala, anábì sọ báyìí pé ala tubayi'una Rasulallah, ǹjẹ́ ẹ̀ ní gbé àdéhùn lọ́dọ̀ ànábì ni, lọ́dọ̀ òjíṣẹ́ ni? Bàtànábì sọ ilé ìlẹ́lẹ̀kẹta, ó ní fabasatna aydina, làwọn tẹ ọwọ́ wa síwájú ànábì. Wa qulna qad bayanaka ya Rasulallah, àwọn asọ́bà ìpè wà ànábì, àti gbé àdéhùn pẹ̀lú, àti gbé májẹ̀mú pẹ̀lú ẹ̀. Fa ala ma nubayi'uka, fa ala ma nubayi'uka, lórí kí ni a gbé àdéhùn pẹ̀lú ànábì bí? Qala, ànábì sọ báyìí pé ala an ta'budullah wala tushriku bihi shay'a. Òun ní kẹ́ gbé àdéhùn àti májẹ̀mú pẹ̀lú ànábì wípé ẹ ní sí ẹnìkankan papọ̀ pẹ̀lú Ọlọ́run ọba, bẹ́ẹ̀ sì ni ẹni bọ́lọ́run ọba wá orogún. Was-salawatul khams, ẹ sì máa kí irun wákàtí márààrún. Wàtútì ìhú bákan náà ẹ sì máa gbọ́ nítorí bá parí láṣẹ, ẹ máa tẹ̀lé, ẹ máa kó òfin Ọlọ́run ọba. Wa asarra kalimatan khafiyya, ànábì wa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ibi tí báyìí kan níbi tá à ń lọ, wọ́n sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ànábì wa ní wala tas'alu an-nasa shay'a, ẹ má máa béèrè lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn nǹkan kan, ẹ má tọrọ kankan lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Subhanallah. Arákùnrin yìí ó wá sọ fún wa yìí pé falaqad ra'aytu ba'da ulaika an-nafar yasqutu sawtu ahadihim fama yas'al ahadan yunawiluhu iyyah. Ó ní òun rí àwọn ẹni tí wọ́n bá ànábì gbádẹ́hùn yìí tó dá sí pé ń bẹ nínú wọn, tó dá sí pé tí ẹgbà ọwọ́ rẹ̀ bá bọ́lẹ̀, kò ní sọ fún ẹnìkan pé dákun bá mú ibi níbi tá ń lọ. Tó dá sí pé nínú àwọn ẹni ẹ̀ṣà, ẹni àpọ́nlé, àlékún àpọ́nlé nínú àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam, àwọn ẹni wọ̀nyí ń bẹ nínú wọn. Olórí wọn náà ni Abubakar radiyallahu ta'ala anhu, Abubakar ibn Quhafa. Abubakar ké kò kí ń béèrè nǹkan kan lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Tí nǹkan bá jábọ́ lọ́wọ́ rẹ̀, ó wá ní jọba mú, Abubakar ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn sàábé. Wọ́n yẹ wáyé ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹnì kankan rárá. Subhanallah. Àárí ìpele yìí, ìpele kan tí ó ga ni, ìpele kan tí ó tóbi ni, tó ń tọ́ka wa lórúkọ ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, òun la gbọ́dọ̀ gbára lé gẹ́gẹ́ báwọn ẹni ṣíwájú wá ṣe gbára lé. Bá a bá lè gbára lé, báwọn èèyàn wọ̀nyí ṣe gbára lé, kò sí tó burú jù. Táàbà tiẹ̀ wá tọrọ nǹkan lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kó jẹ́ sí pé nǹkan tí a ní bùkátà sí tó jẹ́ dọ̀rúrí fún wa, tó jẹ́ necessity fún wa látọ̀rọ̀ lọ́wọ́ àwọn ènìyàn. Ẹlòmíì yọ̀ lẹ́dẹ́ bí wípé bí nǹkan bá bọ́lẹ̀ níwájú rẹ̀, àti lè bẹ̀rẹ̀ kó mú ó yọ̀lẹ̀ rẹ̀, ó tẹ́ lọ́rùn kó pẹ́ ẹni tí ó jìnnà sí kó wá bá òun mú. Eléyìí náà kì í ṣe ẹ̀kọ́ tó dáa fún mùsùlùmí. Kò dáa fún mùsùlùmí ká máa wá ìrànlọ́wọ́ àwọn ènìyàn lórí nǹkan tí a mọ̀ wípé àwa náà ní kápá láti lè ṣe. Ẹ̀rí níta bá ní kápá lórí ẹ̀ka lè ṣe, ká ṣe fúnra wa. Bá ń gbé dání, tó bá ti lè gbé nǹkan rẹ̀ dání, ìwọ náà gbé dání. Tó bá dáadáa sí kó bá jẹ wá nídìí ìrànlọ́wọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó ràn lọ́wọ́, kò sí láì fi níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀ gbọ́dọ̀ ní àlùwárà, kó ní ìṣúra kìdí ẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n máa ràn, gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n máa ṣe fún un. Eléyìí nínú ẹ̀kọ́ ní kálíbà pé àwọn sàhábà Ẹni ìmọ̀nà ni wọ́n, bẹ́ẹ̀ sì ni olùjọ́sìn fọlọ́run ọba ni wọ́n pẹ̀lú pàápàá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá tẹ̀síwájú. Ànábì ní idha ista'anta fasta'in billah. Ànábì ní ìdá gbogbo gbàkígbà ista'anta tó bá tún wáyé ìrànlọ́wọ́, fasta'in billah, Ọlọ́run ọba ní kó wá nírànlọ́wọ́. Gbólóhùn yìí, gbólóhùn tó yà nábì tó rọra sọ yìí, ìyẹn ni ìwà ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba nìkan. Gbólóhùn kan tó dá sí wípé aya Kùránì ó tọ́ka sí nínú suratul Fatiha. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ní iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run ní iyyaka na'budu, ìwọ Ọlọ́run ọba nìkan la máa sìn, wa iyyaka nasta'in, ọ̀dọ̀ rẹ nìkan láti máa wá ìrànlọ́wọ́. Àní wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ ẹ̀ nìkan, ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Kò sí ó kéré jù 17 times mùsùlùmí yóò mọ kòrí àyà ìfọlọ́wọ́. Al-Imam Ibn Qayyim al-Jawziyya rahimahullah ó ṣe àlàyé lórí tírà kan tí kan nínú àwọn àfáà tí wọ́n kọ. Àlàyé tó ṣe lórí tírà náà pè ní Madariju Salikin. Madariju Salikin, ẹ̀rí àwọn ojúpọ̀nà fún àwọn ẹni tó bá bẹ́ẹ̀ ní ìlànà tọ́lọ́. Manzilatu iyyaka na'budu wa iyyaka nasta'in. Afá àkọ́kọ́ tíra yìí ó fi ṣàlàyé lórí ìtumọ̀ àyà yìí, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ibn Qayyim wá fẹ́ ó tún ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ títí tẹ́lẹ̀ títí ń bẹ nínú tí àtàbà yìí tó kọ yìí, tíra tó dáa ni. So iyyaka na'budu, àyà yìí ó fi nílẹ̀ àdéhùn tí ń bẹ láàrin wọn sọ́lọ́run, àdéhùn tá a bá lọ́wọ́ ọba dá, tá a bá fi lè pé Ọlọ́run yóò pé àdéhùn tóun náà dá fún wa. Ọlọ́run ní awfu bi ahdi ufi bi ahdikum wa iyaya fattaqun wa iyaya farhabun. Ọlọ́run ní ẹ pé àdéhùn mi, èmi náà pé àdéhùn yín. Òun Ọlọ́run ọba ní kẹ́ ẹ páyà, òun Ọlọ́run ọba ní kẹ́ ẹ máa sìn. Àdéhùn Ọlọ́run ọba tá a gbé pẹ̀lú Ọlọ́run ọba, òun náà ní pé alla nushrika billah. Òun náà ní pé àní bá Ọlọ́run ọba wá orogún, Ọlọ́run nìkan la máa sìn. Àní bá Ọlọ́run ọba wá orogún, òun nìkan la máa sìn. Àní ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, á sì máa sọ Ọlọ́run ọba nìkan lóun nìkan. Bákan náà, àdéhùn tọ́lọ́run ọba tó gbé pẹ̀lú wa, tó wúlò ṣe pẹ̀lú wa, òun náà ní pé alla yu'adhiba abda, Ọlọ́run ọba ò ní fi àjẹ ẹrú kan nínú àwọn ẹrú rẹ̀, man lam yushrik bihi, lóògbà tí ò bá ti bọ́ Ọlọ́run ọba wọ́rọ̀gún. So iyyaka na'budu, ìwọ Ọlọ́run ọba nìkan la máa sìn. Ìsìn kásìlọ́hún pẹ̀lú ẹnu, kásìlọ́hún pẹ̀lú ara, kásìlọ́hún pẹ̀lú oríkèéríkèé ara wa, kásìlọ́hún pẹ̀lú owó, kásìlọ́hún pẹ̀lú tọ́lọ́run ọba tó jogún fún wa nínú àwọn dúkìá. Wa iyyaka nasta'in, ọ̀dọ̀ ẹ̀ láti máa wáyé ìrànlọ́wọ́. Á wáyé ìrànlọ́wọ́ lọ́sọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí a máa ń sọ lẹ́nu ni, kì í ṣiṣẹ́ lára wa. Pípẹ́ ẹlòmíì nǹkan tó máa ń fa náà kàlẹ́ yakana bó yakana sẹ yakana bó yakana sẹ yakana bó wọn kà síbẹ̀síbẹ̀ kọ́. Eléyìí ò ní fọmọ́ wá orogún pẹ̀lú Ọlọ́run ọba. Gbàtẹ́lẹ́mi bá kà tán yóò mọ orúkọ àpá, tó bá kà tán yóò mọ orúkọ ànábì, tó bá kà tán yóò mọ orúkọ àwọn ẹni tó dá sí wípé òun rí wọn gẹ́gẹ́ bí ẹni rí lọ́dọ̀ Ọlọ́run. Subhanallah. Kí wá kí ni ìtumọ̀ rẹ̀? Kí láǹfààní wípé aníwọ̀ Ọlọ́run ọba nìkan láàmà sí, ààfin kan míì lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn náà ọ̀dọ̀ ẹ̀ láàmà wá ìrànlọ́wọ́. A gbọ́dọ̀ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹlòmíì àpọ̀dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n ààfin Ọlọ́run ọba nìkan dípò pé a mọ̀ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba nìkan. Nítorí kálukú wa tá à ń sìn ó pọ̀, níta ń sìn Ó pọ̀, à ń sin ìfẹ́nú ara wa, à ń sin ọmọ èdè ènìyàn, à ń sin àwọn ànábì. Eléyìí ló pàtó dájú wípé Ọlọ́run náà wá múlẹ̀ mọ́ wa pépépé débi wípé Ọlọ́run ò fi sínú làákàyè wa ká wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ nìkan bí ìbá ti ká wá lọ́dọ̀ àwọn ẹ̀ńtà bá ti ń jọ́sìn fún. Anábì sallallahu alaihi wasallam, eléyìí tó fi kọ́ arákùnrin yìí tó fi kọ́ lẹ́kọ̀ọ́ al-isti'anatu billah, ìwá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba nìkan ṣoṣo, ká máa wà lọ́dọ̀ ẹnì kankan. Lẹ́yìn náà Anábì sallallahu alaihi wasallam wá ní wa'lam, gbólóhùn wa'lam yìí lọ́mọ. Anábì ló gbólóhùn yìí láti lè fi ta ẹni yẹn jí. Gbàmí ìta bá ń báyọ̀ sọ̀rọ̀ táwọn fún lẹ́kọ̀ọ́, à ń títí títí títí, ó rọrùn kó dájú pé níta máa ń bá sọ̀rọ̀ kí làákàyè rẹ̀ kó ti ṣeré lọ nígbà míì, á tají pẹ̀lú gbólóhùn lọ́mọ tó ń ti wípé gbólóhùn kó nímọ̀ nípa tá a sọ fún oní tá a fi bẹ̀rẹ̀. Bí àpẹẹrẹ nísìnyí, tábà ní nǹkan báyìí oní kó ṣe, kó ṣe léyìí, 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 táwa ní tí wọ́n lọ mọ kó tí wọ́n ṣe léyìí náà, tí wọ́n lọ mọ̀ yìí, gbólóhùn yìí yóò tẹ́ni ẹbí, á tètè á níkà fún sí ní táwa tó fẹ́ bá sọ, bẹ́ẹ̀ sì làákàyè rẹ̀ yóò padà wálé. Anábì sallallahu alaihi wasallam wá ní wa'lam, anábì ní kó wá lọ mọ̀ al-ilmu, níta ń pè ní ìmọ̀. Ìmọ̀, àwọn afáà gbìyànjú láti lè fún wa ní ìtumọ̀ rẹ̀, ṣùgbọ́n ẹnu wo kò, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ ní kò lórí pé al-ilmu diddul jahl, ìta ń pè ní ìmọ̀ òun ní ìdàkejì àìmọ̀ kan. Ìmọ̀ ìdàkejì rẹ̀ ní àìmọ̀ kan. Kò lè sí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan láyé yìí tí ò ní fẹ́ kí wọ́n fi ìmọ̀ ròyìn òun. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan láyé tí ó fẹ́ kí wọ́n fi àìmọ̀ kan ròyìn òun. Ó lè ń tí ó mọ̀ gan, kò ní fẹ́ kí wọ́n fi ìmọ̀ kan fi wọ́n fi àìmọ̀ kan fi ròyìn òun. Bí àpẹẹrẹ nísìnyí, ẹni tí ò mọ̀ kankan, kò mọ̀ kankan o, tẹ́ bá sọ pé onímọ̀ ní inú ìró mọ̀ dùn, tẹ́ bá ní aláìmọ̀ kan ni yóò mọ̀ banújẹ́ tí ó mọ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì lẹ́ni tó mọ̀, tẹ́ bá sọ fún yín pé áá onímọ̀ ní inú ìró mọ̀ dùn, bẹ́ẹ̀ sì ni aláìmọ̀ kan ní pẹ̀lú ní ìró bàjẹ́ ni tó ti kó mọ̀. Ló fi já sí pé àwọn àfáà mi wá ní tán pè ní knowledge, ìmọ̀, òun ní tó ọmọ èdè ènìyàn fẹ́, ọmọ èdè ènìyàn fẹ́ kọ́ fi ròyìn òun. Ó ní lára kò ní lára, afẹ́ kan fi ròyìn wa. Ẹ̀rọ ọmọ èdè ènìyàn mi lè ní ó lè mọ̀ sọ̀rọ̀ pé kọ́lọ́n kó mú owó dání, kọ́lọ́n kó má fóun láyé, kó fóun lówó lálẹ́ kìí àwọn. Ẹlòmíì ò ní ìwọ Ọlọ́run ọba, owó ò fẹ́ ọmọ tó fi wípé òun ò fẹ́ jẹ́ kí kóun rí ìbínú ọlọ́lá tara àwọn ọmọ. Bóyá ẹ pé gbólóhùn náà gbólóhùn tí ò dá ni, ṣùgbọ́n lómi ó lè bá tiẹ̀ débẹ̀. Ṣùgbọ́n ẹni rẹ̀ nìkan kó ní ìwọ Ọlọ́run, Ọlọ́run kàmẹ́kún náà àwọn aláìmọ̀ kan, kódà bí òwá mọ̀ yóò sì mọ nígbà á onímọ̀ lòun náà ni. Tóbi láti pé ìmọ̀táárí yẹn, àwọn afáàní al-ilmu dídúl àṣìyà àwọn dídúl jahl, òun ni ìdàkejì àìmọ̀ kan, ìdàkejì àìmọ̀ kan. Tọ́málẹ́ni yìí á afọ́kùngbẹ́mu ni, aláìmọ̀kan ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́ni tó bẹ̀ kọ́ fi ròyìn o. Tọ́málẹ́ni yìí kò mọ̀ kankan, ẹni kò mọ̀ kankan, ẹ̀rí ìròyìn burúkú ni. Ó dàbí ó mọ̀ gan, yóò fẹ́ pé ẹ̀kẹ́ ẹ̀mí náà bàbá mẹ́rin àmọ̀ nǹkan mi bẹ́ẹ̀ fẹ́lẹ́ ìròyìn wa fi gan mi ìròyìn wa. Sọ Nábì sallallahu alaihi wasallam, ànábì wa parakùn sákèsì pé wa'lam, tún wá lọ mọ o, èyí tí mo ti kọ́ ẹ sẹ́yìn mọ́ dànù, wá ò bẹ̀ yẹn, wá ò lè àkù ni, wá ò lè àkù.
Wáwò tó so nǹkan méjì papọ̀ ni pé ní tí mo ti kọ́ ẹ kó o mọ̀, bákan náà eléyìí náà tí mo tún kọ́ ẹ kó o tún mọ̀. Lórí àti pé oníkálukú wa ọ̀ràn yẹn ní ká wá mọ̀, á wá ìmọ̀, pàápàá jùlọ ìmọ̀ tá a fi sin Ọlọ́run, al-ilmu al-fardi, ìmọ̀ tá a fi sin Ọlọ́run, ìmọ̀ ọ̀ràn yẹn ni. Ká wá ìmọ̀ tá a fi jẹun, ìmọ̀ tá a fi jẹun, eléyìí kì í ṣọ̀ràn yẹn. Bá a bá jogún owó lọ́dọ̀ bàbá wa tá a sì jókòó sí pé tá a mọ̀ náà nìyẹn, àdẹ́ṣẹ̀. Àmọ́ tí èèyàn bá jogún owó tí ó sì réyàn fún lówó, kó wá mọ̀ tí ó fi jẹun. Ṣùgbọ́n ìmọ̀ kan tá a gbọ́dọ̀ mọ́ wá onímọ̀ ẹ̀sìn níta fi sin lọ́run. Ìmọ̀ ọ̀ràn yẹn ní lórí gbogbo ẹ̀dá. Bá ṣe mọ lọ́run, bá ṣe sin lọ́run, ọ̀ràn yẹn ni. Eléyìí náà afá máa ń pè ní fardu kìfáyí, àwọn pè ní fardu àyíní, ìmọ̀ ọ̀ràn yẹn ojúlówó. Eléyìí lọ́pọ̀lọpọ̀ wà láàkàkún ìmọ̀ fardu kìfáyí, ká nímọ̀ tó dá sí pé kìí ṣọ̀ràn yẹn lé àwọn nìkan lórí, ó nà á kàkún ìmọ̀ ọ̀ràn yẹn. Wọ́n ní ah, ó lọ́sùn ni, ah, èmi ò lọ́sùn, èmi kọ́ṣẹ́ ni, ah, kí ló wá dé? Kò lọ́sùn tó kò lọ yunifásitì, kò jẹ́yẹ̀ mọ́nù. Kò rí bẹ́ẹ̀. Mélòó mélòó lẹ́ni tí ò lọ léèwé tọ́lọ̀ ń kẹ́ láyé, mélòó mélòó lẹ́ni tó lọ léèwé, gbogbo tí ẹ máa ń gbà nínú oyè olóògbà, ó gba W, ó gba WAEC, ó gba DCE, ó gba JAMB, ó gba first degree, second degree, ó gba doctor, ó gba gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ ńkọ́, Ọlọ́run òkè náà ni. Tó tọ̀ sí pé ìmọ̀ tá à ń wá sáfẹ́lẹ́ lẹ́yìn fárúgbó kìfáyé ni. Ẹ wá rẹ̀ tọ́lọ́wọ́ bá kẹ́ níjẹ̀ ìmú láyé àtẹ̀tọ́lọ́wọ́ bá òkè níjẹ̀ ìmú láyé, àwọn méjèèjì ọ̀rọ̀ yẹn ní fáwọn máa fi fi lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala. Anabi sallallahu alaihi wa sallam ní wa'lam, lọ́mọ. Gbólóhùn kó lọ́mọ yìí kì í ṣe Abdullahi ibn Abbas nìkan ló ń bá wí, bí ìbá ṣe oníkálukú wa. Ká anabi ń bá oníkálukú wa ká lọ́mọ, ká lọ wá mọ̀ nípa Islam, ká wá mọ̀ tá a fi sin Ọlọ́run. Tá a bá mọ̀mọ̀, tá a bá nímọ̀ tá a fi sin Ọlọ́run, á kó sínú àdánwò méjì. Àdánwò àkọ́kọ́ òun náà ni fitnatu shahawat àti fitnatu shubuhat. Fitnatu shahawat òun là àdánwò tó yá sí pé yóò dààmú wa nílé ayé. A máa rí àlàálì àní súnmọ́, bẹ́ẹ̀ la máa rí haramu yóò máa wá ṣe. Eléyìí náà pè ní fitnatu kí ni shahawat. Ìfẹ́nu wa yóò borí ẹ̀yìn làákà ìwádìí fi pé ntọ́lọ́wọ́n ọba òfẹ́ ká ṣe láàmú ṣe. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní fitnatu shubuhat. Tá a bá wá mọ̀ nípa bá ṣe sin Ọlọ́run, àwọn èèyàn kan wọ́n kó ìmọ̀ ẹ̀sìn Ìsìlámù yìí, wọ́n kó fún wa, wọ́n bù sínú gàrí fún wa, wọ́n máa fi yẹ̀pẹ̀ sí àti òkúta, bẹ́ẹ̀ láti máa jẹ́, yóò sì máa gba jíjẹ. Yẹn ní pé àwọn kan wà tó dájú pé wọ́n á da ẹ̀sìn, wọ́n á dàrú mọ́ wa lọ́wọ́ táwọn náà ò bá ti wá mọ̀. Wọ́n la gbọ́ ní kútùbà lẹ́ni tó bá nípa àwọn wá mọ̀, dandan kọ́ ni ká lọ ilé kéwú. Ẹ̀rí, dandan kọ́ ni ká lọ ilé kéwú, dandan ni kíyàn gbọ́ wá sí. Ilé ìtọ́pọ̀lọpọ̀ wa tá a máa ń ṣe mistake ẹ lọ́pọ̀lọpọ̀. Tá a bá jáde ilé kéwú, tá a di àfà, kí náà lè ṣe? Á bá àwọn ìsọ̀rọ̀ ọlọ́ọ̀bá náà ni. Bó dẹ̀ bá wà tó bá ní pé rárá òun tó ń wo owó fẹ́ máa ṣe wá sí rárá àdúgbò mọ́ kọ́ wọn kéwú, òun tó máa ṣe nìyẹn. Á ẹni ẹ̀ da ìmọ́lẹ̀ Ìsìlámù tọ́lọ́wọ́n bá gbélé lára ẹni yẹn, ó sì ń da òkùnkùn, ó ń dàbò. Káwọn náà káyìí máa jẹ́ Anábì sallallahu alaihi wasallam nínú Mákà nínú Madina. Anábì òkú wọn jẹ́ pé wá kí n kọ́ iná sọ̀rọ̀, ẹ wá kí n kọ́ yín balaga àti àrùn, ẹ wá kí n kọ́ yín usul fiqh àti usul hadith. Kí ló kó wọn jọ? Ó kó wọn jọ lórí tó wúlò fún gbogbo àwọn aráàlú, ẹni tó nímọ̀, ẹni tó nímọ̀ nínú wọn. Ẹ̀rí torí pàápàá tá a fi ń lọ kí sílé kéwú, òun náà ni ká lè rí gáyà, ká lè ní mẹ́sì. Níta fi lọ lé kéwú nìyẹn, ká lè ní mẹ́sì ni. Na kí wá délé kéwú nìkan ní bẹ ìbí mẹ́sì ni a lè ní láwọn àyè míì, Pàápàá jùlọ ibi mọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ibi tá a ti ní jù nìyẹn. Mélòó mélòó lẹ́ni tó lọ ilé kéwú nígbà tí ó jáde lẹ́yìn ọdún 8 àbọ̀dún 12, òun àtàwọn babaláwo jọ ń pàdé nílé elégbò ni, nílé àwọn alájò ní àwọn lẹ́kùlẹ́jà ni, ibi tó ń graduate dé nìyẹn. Ṣùgbọ́n tá a bá ń gbọ́ tá à ń lò, tá à ń gbọ́ tá à ń lò, tá à ń gbọ́ tá à ń lò, ẹni onímọ̀ ni, onímọ̀ ni. Eléyìí náà ń pè ní ìmọ̀ ọ̀ràn yẹn lórí gbogbo mùsùlùmí. Ká lọ lé kí ó kì í ṣọ̀ràn yẹn, ṣùgbọ́n ká nímọ̀ nípa Ọlọ́run tá a fi sin Ọlọ́run, ọ̀ràn yẹn ni. Yàtọ̀ wà yàtọ̀ ń bẹ láàárín méjèèjì. Ẹ̀rí wàsílà means ọ̀nà láti lè rí ìjọsìn ìmọ̀ nípa ìjọsìn Ọlọ́run ọba ní onílé-kéwú. Ẹ̀rí náà ó wá rọrùn kí ẹ̀ má gbàbẹ̀ kọjá kó sì rọ́ Ọlọ́run ọba sí. Ó sì rọrùn kí ẹ̀ gbàbẹ̀ kọjá kó má rọ́ Ọlọ́run ọba sí. Ẹ̀rẹ́ lomi tí ò mọ tẹ́bá kan álìfù báyìí tí wọ́n dúró igi lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò mọ̀ ẹ̀sọ́ láàárín méjèèjì. Ó sàn ju àfáà ní ìjọ pé ó ti lọ́dún 8 ní ilé kí ó mọ́ríkà Agége lọ. Subhanallah. Nígbà tí ẹ̀rí yàn tí ò máa lè tí ò mọ́lé tí ò mọ́ tọ̀hún, ó ń gbọ́ ó dẹ̀ ń lò, ó ń gbọ́ ó dẹ̀ ń lò, ó ń gbọ́ ó ń lò. Tẹ́ ẹ bá rí àwòrán ẹ̀rọ tó ipò ẹni tí ò ní, ẹni tí ò ṣe àfa àbẹ́ni tó jẹ́ àfa gan tí ò ní mẹ́sìn gan, tó bá rí gan yóò mọ bẹ̀rù ẹ̀, yóò mọ̀ rò bẹ́ẹ̀ fa ni. Nígbà tí irùngbọ̀n tí ó mọ dẹ́rùbà, ṣòkòtò náà mọ dẹ́rùbà, tó sì rí pé nìyí lóòótọ́, gbogbo gbà yóò mọ kírun wákàtí márààrún, yóò mọ múnáfílà wa, yóò mọ sọ̀rọ̀ dáadáa, yóò mọ pa àwọn èèyàn sákèésí dáadáa. Ẹ̀rù ó mọ gbà gbẹ̀ngbẹ̀ng, yóò mọ̀ ọ́ àfa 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 ló mọ̀ pé. Ṣùgbọ́n tẹ wá rí èèyàn kó lọ́dún 8 nílé kéwú, nígbà tí ó parí ó máa mọ kéwú o, ó mọ kéwú sàn-sàn, ṣùgbọ́n kì í ráyè láti kírun wákàtí márààrún, ó máa ń kì í pọ̀ ni. Subhanallah, kí láǹfààní irú ẹni bẹ́ẹ̀? Kí ni àǹfààní irú ẹni bẹ́ẹ̀? Irú ẹ̀ ló pọ̀ jù láwùjọ wáyé. Tó dá sí pé ìmọ̀ tọ́lọ́wọ́n ọba ní ká wá, òun ni mọ̀ tá a fi sin lọ. Jẹ́ pé kúrúǹtù ẹni tí ò lọ ilé ìwé, tí ò lọ ilé kéwú, òun náà lè mọ̀. Bá gbẹ̀ bá jókòó sáàrin wa yìí, àgbẹ̀ tó jókòó sáàrin wa tí ò gba lẹ́rẹ̀ tó kò lọ sílé kí ó bẹ́ẹ̀ ni kò lọ sílé ìwé wá jókòó, ṣé ń dájọ́ yẹ kò ní gbọ́ ni? Yóò mọ̀ gbọ́, yóò mọ̀ gbọ́. Ẹ̀rí tó bá ti ń gbọ́ tó ń lò ó ṣe ẹ́ tọ́lá bá fẹ́ fún wa nìyẹn. Sọ Anábì sallallahu alaihi wasallam ní wa'lam, anábì ní wà Abdullahi ibn Abbas, kó wá lọ mọ̀, kó fi kún ìmọ̀ nínú tí mo kọ́ ẹ. Anábì ní anna al-ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in katabahu Allahu lak. Wá lọ mọ̀ yìí pé anna al-ummata, wípé umma, nígbà pẹ̀lú umma lédè Lárúbáwá ìtumọ̀ ẹ̀ pọ̀. Wọ́n á máa lo umma fún odidi ìran àbí ọmọ ẹ̀dẹ́ ènìyàn látàrí ádámọ̀ dé bí ẹni ìgbẹ̀yìn. Gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá wọn máa fún wọn ní kíni yẹn? Umma. Wọ́n á tún máa lọ umma, wọ́n á máa lò ó fún àwọn ẹni tí Ọlọ́wọ́n bá rán àwọn ànábì rẹ̀ sí, àwọn òṣìṣẹ́ rẹ̀ sí. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, Ọlọ́run rán sáwọn èèyàn títí ẹ̀, àwọn tọ́lọ́wọ́n bá rán sí umma ni wọ́n. Ànábì wa Isa alayhi salatu wa salam, àwọn tọ́lọ́wọ́n bá rán sí umma ni wọ́n. Bákan náà àwọn ẹni tọ́lọ́wọ́n ọba tó rán ànábì sallam tó rán sí, ìyẹn ní gbogbo ọmọ èdè ènìyàn àtàwọn àlùjọ̀nú, wọn máa kó wá ní kí nìyẹn? Umma. Lábẹ́ ẹ̀ náà wọ́n á tún máa kó umma, wọ́n á máa kó ní gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ànábì sallallahu alaihi wasallam, ẹnikẹ́ni tó bá lè jẹ́ pé ànábì Ọlọ́run, wọ́n máa pè ní ẹ̀rí, wọ́n máa kó wọ́n ní kíni? Umma. Yàtọ̀ ń bẹ láàárín ẹni tọ́lọ́wọ́n bá rán àwọn ànábì sí àtàwọn tí wọ́n jẹ́ pé rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ti gbogbo ilé ayé, ṣùgbọ́n gbogbo ilé ayé kọ́ ni ó jẹ́ pé rẹ̀. Torí àti pé Wọ́n á máa pe àwọn tó bá jẹ́ pé rẹ̀ ní ummatul ijaba, àwọn tí wọ́n jẹ́ pé rẹ̀, ummatul ijaba, àwọn tí wọ́n jẹ́ pé rẹ̀, tí wọ́n jọmọ lẹ́yìn rẹ̀. Àwọn làlábì sọ fún wa pé ẹ̀rọ àwọn ẹni wọ̀nyí náà kọ́ sàtẹ̀tẹ̀rẹ̀kù ummati, àwọn ẹni tí wọ́n jẹ́ pé mi, wọ́n á pín ala 73 firqati, wọ́n á pín sí ọ̀nà 73, kulluha fin nar illa wahida, gbogbo ẹ̀ pátá ní ó wọ̀ náà àfẹ́yọ̀ kan ṣoṣo. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé ànábì sallallahu alaihi wasallam, umma kan ni wọ́n, àwọn mùsùlùmí umma kan ni wá. Àwọn tí ò jẹ́ pé ànábì, nínú àwọn Kírísítẹ́nì ni, nínú àwọn yẹ̀wúdí ni, nínú àwọn abòṣà ni, gbogbo pátá báyìí umma kan ni wọ́n. Àwọn eléyìí máa ń pè ní ummatu dáwà, àti àwa àtàwọn náà ń pè ní ummatu dáwà, yẹn làwọn tó lọ́wọ́ bá rán ànábì sí. Àwọn táwa jẹ́ pé náà ń pè ní ummatu ijaba. Lábẹ́ eléyìí, umma wọn ti máa lọ umma fẹ́ nìkan ṣoṣo. Umma wọn a máa lọ fún ẹnìkan ṣoṣo tá a bá rí wípé ẹni yìí ní tó gbé dání, òfin Ọlọ́run bẹ lára ẹ̀, ìlànà àwọn ànábì pé sí lára, ẹni ọlá ni, ẹni ipò ní, wọn a máa fẹ́ níbẹ̀ ní umma. Gẹ́gẹ́ bá lọ́wọ́ bá ṣe sọ fún ànábì wa Ibrahim alayhi salatu ní kana Ibrahim, ọlọ́ni ẹ̀rí Ibrahim ummatan wahidan, ẹ̀rí umma kan ní Ibrahim. Torí pé ànábì wa Ibrahim alayhi salatu wassalam, nítorí wọn bá gbélé lọ́wọ́, ó gbà á fọwọ́ tẹsẹ̀, bẹ́ẹ̀ ló fi jíṣẹ́. Ibi dá sí pé báwa náà bá bára wa, mùsùlùmí kan tó bá bára rẹ̀ láàrin àwọn kèfèrí, bóyá ó lọ sílùú kan, ìlú yẹn kò sí mùsùlùmí kankan bẹ́ẹ̀ àti kèfèrí gbogbo wọn pátá, òun nìkan náà wà ní mùsùlùmí. Tábà wá ń bẹ̀rẹ̀ pé àwọn ọmọ ẹ̀sìn Islam dà, yóò náà ló náwó, yóò náwó mélòó ni? Torí pé umma kan lòun náà, ìlànà Ọlọ́run, òfin Ọlọ́run ń bẹ lára rẹ̀, ní tó wà lára rẹ̀ ó ju tó wà lára àwọn tó ń ṣe ìgbésí ayé lọ níbẹ̀ lọ. Náà ṣùgbọ́n tábà bí ń sọ níbí báyìí, arábì ń sọ al-ummatu al-mutlaqa, gbogbo ọmọ èdè ènìyàn pátápátá, gbogbo ọmọ èdè ènìyàn àtàlùjọ́nú dáná bí ń sọ nìyí. Anábì sallallahu alaihi wasallam ní wa'lam anna al-ummata, lọ́mọ o wípé o dájúdájú al-ummata, gbogbo àwọn ọmọ èdè ènìyàn àtàlùjọ́nú, law ijtama'at, tó ní kálukú wọn bá wá kóra jọ, al-ijtima' eléyìí ní tá àmìlá ní tá wà ń bẹ̀ yìí, ijtima' ọ̀nà pẹ̀lẹ́ ibi táwọn yẹn bá ti kóra jọ tó dá pé nǹkan kan ló pa wọ́n papọ̀, eléyìí náà pè ní al-ijtima'. Ijtima' Nabi sallallahu alaihi wasallam ní wa'lam, lọ́mọ, law anna al-ummata, tí gbogbo ọmọ èdè ènìyàn àtàlùjọ́nú bá kóra jọ o, ala an yanfa'uka bi shay, wípé àwọn ó ṣe é láǹfààní kan, an yanfa'uka bi shay, wọ́n á ṣe é láǹfààní kan, olówó wọn, aláìní wọn, onímọ̀ wọn, ọlọ́lá wọn, onípò wọn, tó bá kóra jọ pé àwọn ó ṣe é láǹfààní kan, àǹfààní tí wọ́n lè ṣe táwọn èdè náà lè ṣe nípọ̀ jàǹtìrẹrẹ. Pàápàá jùlọ àwọn àǹfààní méjì olọ́mọ èdè ènìyàn la máa ń fẹ́ ká máa rí gbà lọ́wọ́ ara wa. Alákọ̀ọ́kọ́, anáfù àdúnìyàwó, àǹfààní ilé ayé, àǹfààní ilé ayé. Ẹni tó lọ́wọ́ bò tí gbàdúrà rẹ̀, tó lọ́wọ́ bò tí ṣe mọ́ fún un, wọn á bá pé ah, kó ló ṣe máa jẹ́ orúkẹjọ ní ilé ẹ̀sìn lọ́mọ, kí ló wá dé? À ń bẹ lọ́wọ́ ló ti dáadáa, bóò ní ṣe máa lọ́wọ́ sàdá, kí ló ṣe? Ó dín fún láǹfààní nìyẹn. Àwọn ibi tó wọn náà mọ̀ pé yóò fi ràn lọ́wọ́, yóò á ṣe ní àlàyé fún ẹ̀rí. Àbótí ẹ̀ nídìí iṣẹ́ ni, àbótí ẹ̀ nídìí àgbéga ni, àwọn kó tábà ti nídìí ọmọ èdè ènìyàn wọ́n rẹ̀ láti ràn wá lọ́wọ́. Kódà ká má béèrè, ká má ti wá sọ pé lọ́pọ̀lọpọ̀ a máa ń sábà béèrè fún nǹkan tí a bá nídìí. Àǹfààní ilé ayé ọmọ èdè ènìyàn a lè ṣe fúnra wa. Bákan náà àǹfààní alkìyámọ̀ a tún lè ṣe fúnra wa pẹ̀lú. Ìyẹn lẹ́rìí lẹ́ra ẹ̀rí àwọn afẹ́sì Àwọn tí wọ́n dúró tọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n dúró tọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam ní gbogbo gbà lọ́sàn-án lóru, wọ́n mọ báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. Nítorí jọ ọlọ́gun ní pé báwọn làwọn èèyàn ti fẹ́ mọ̀nà, báwọn ṣe kúrò ní òkùnkùn biribiri. Àǹfààní tá a máa ṣe fúnra kò jù bá náà lọ sílé ayé àìsàn kò sí ní ìmọ̀ nínú àǹfààní. Ẹ̀rí bí ẹ̀ báyà ṣe ṣìnà kì í ṣe àǹfààní, àwọn yìí ṣe àǹfààní. Ẹ̀rí ṣàrù ni aburú làwọn eléyìí. Ṣùgbọ́n àǹfààní lọ́mọ èdè ènìyàn lè fi a lè ṣe fúnra wa tí ò bá jẹ́ ti ilé ayé tó jẹ́ tá lùkìyàmọ̀. Ànábì ní wa'lam law anna al-ummata, tí àwọn gbogbo ọmọ èdè ènìyàn àti àwọn ọmọ bá fi lè kóra jọ ala an yanfa'uka bi shay'in, law ijtama'at ala an yanfa'uka bi shay'in, wípé àwọn oṣù ẹ̀ láǹfààní bi shay'in, shay'in bẹ̀yẹ nakra ni. Ẹ̀rí nakra, anakra kọ́ídà ni anakra tún fi siyaq nafyi tufidu al-umum. Tọ́ba ti ń takò kankan fún wa tó mú nakra, tó sọ nakra ni tí kò ní fi sọ. Tí má ní kíní yìí ó wà fún ẹni báyìí, á rí kó ti ní ìfisọ nìyẹn, ẹlòmíì ò lè wá bẹ̀rù. Tí má ní kíní yìí ó wà fún ẹnìkan, ta ló ń tọ̀? Gbogbo ẹni tó wà ní ayé ló wà fún. Ìrẹ́ pé nakra tó máa lò ó níbi tí wọ́n bá ti ń kọ̀ nǹkan fún wa, a máa túmọ̀ sí gbogbo ìran tí wọ́n ń kọ̀ fún wa. Tí bá ní alájẹ owó lára fẹ́ ni kó wá mú kínní, àbí alájẹ owó lára fẹ́ ò gbọ́dọ̀ mú kínní, tó túmọ̀ sí pé ẹlòmí lè mú lẹ́yìn alájẹ owó lára. Mo tó wá sọ pé ẹnìkan kan ò gbọ́dọ̀ fọwọ́ kan, ó ti kó gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn sínú àtàwọn àlùjọ̀nú gbọ̀dọ̀. Aráàlú ní làwùjá tí wọ́n bá wá kóra jọ àlàyé fáwọn tàbí ṣe ìyìn wípé àwọn ṣe é ní àǹfààní kan, ó kéré ó tóbi ní ó pọ̀ ní, gbogbo àǹfààní tá a máa ń rí lọ́dọ̀ ọmọ ẹ̀dẹ́ nìyẹn táyé tá kìyàmọ̀ ni. Anábì sallallahu alaihi wasallam ní lam yanfa'uk, lam yanfa'uka, wọn ò lè ṣe é láǹfààní kankan illa bi shay'in qad katabahu Allahu lak, àyàfi ntọ́lọ́run bá ti kọ́ kalẹ̀ wípé yóò ṣẹlẹ̀ sí ẹ nínú dáadáa. Ìyẹn ni wípé bọ́mọ ìdí ènìyàn kan bá wá táà mọ́rí tó kàn wù ó wù ú, ó sì fún wa lówó, ìyẹn ò ní àsọdọ̀ Ọlọ́run, ìyẹn ò ní àsọdọ̀ Ọlọ́run ọba. Nítorí fún wa yìí, Ọlọ́run ọba ti kádàrá wípé yóò fún wa ni, àkọsílẹ̀ Ọlọ́run ọba ni. Ẹnìkan wá wá tó ṣèrànlọ́wọ́ kan fún wa, ká gbà yìí pé Ọlọ́run bá lu ẹni sábàbí ni. Eléyìí ní táwọn pè ní al-qada. Al-qada'u, báwọn afá bá ti ṣàlàyé pé wala farqa bayna al-qada wal-qadar, qada àti kádàrá kò sí àtọ̀ láàrin méjèèjì. Kádàrá òun ní tọ́lọ́run bá ti kọ kalẹ̀, qada tọ́lọ́run bá ti kọ kalẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n á túmọ̀ sí tẹ́fíríkọ láàrin méjèèjì. Wọ́n á ní al-qadar, kádàrá òun ní tọ́lọ́run bá kọ kalẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀. Ṣàgbọ́yé? Nígbà tó bá ti wá ṣẹlẹ̀, nígbà tó bá wá ṣẹlẹ̀, in tó ṣe sábà bí ìṣẹ̀lẹ̀ rẹ̀ ní kọ̀dọ́ọ̀rù. Tó pọ̀ sí pé àǹfààní kan ò lè ti ọ̀dọ̀ ẹnìkan bọ́ wá sọ́dọ̀ ẹ̀ kó wá sọ́dọ̀ rẹ̀ bọ́ sí ọ̀dọ̀ wa bí ìbá ṣe ń tọ́lọ́run ọba tó ti kádàrá tọ́lọ́run wá lu ẹni gẹ́gẹ́ bí kọ̀dọ̀. Ló já sí pé tá a bá mọ̀ bẹ́ẹ̀, a ní máa lé àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ká máa sáré tẹ̀lé wọn lẹ́yìn kọ́lọ̀ kò tó kàbí ká tó rí àǹfààní. Bàbá ti mọ̀ bẹ́ẹ̀ mú kọ́lọ̀ bá ló ń kọ́ gbogbo ẹ̀ka lẹ̀, Ọlọ́run ló lè ṣe wá láǹfààní, Ọlọ́run lámọ̀ pípé. Wallahi ìdájú àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó níye, ọ̀rọ̀ tó wọ́n ni. Tá a bá ti mọ̀ ipá Ọlọ́run bá nìkan la gbọ́dọ̀ mọ képè, òun náà ló kọ gbogbo, òun náà ló ṣe ń tá a fẹ́ fún wa, a ní mọ kíkọ́ ọmọ ẹ̀dẹ́ nìyẹn kankan. Wallahi bọ́lọ̀ bá fẹ́, ìyẹn lè mọ kúrò nínú ilé rẹ̀ kó sì mọ jẹ kó sì mọ mu. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ìyẹn lè kúrò nínú ilé rẹ̀ tí ó wáṣẹ́ lọ, yóò sì dé, kò ní ní tí ó jẹ, kò ní ní tí ó mu.
Anábì sallallahu alaihi wasallam ó tún wá ní walau ijtama'u ala an yadurruka bi shay'in, tó bá tún kóra jọ náà bákan náà wípé àwọn ò fi ara ní ẹ́, àwọn ò fi ara nìyẹn, ìwọ iṣẹ́ ọwọ́ rẹ kò ní tó ẹnu, ìwọ iṣẹ́ àrísìkí rẹ ò ní lò ó, ìwọ yìí ò ní lówó, ìwọ iṣẹ́ ò ní rí kẹ̀kẹ́ kan láyé àti lálẹ́ kìyàmọ̀. Àwọn ọmọ èdè ènìyàn kóra jọ, wọ́n tún bẹ àwọn àjọ̀nú náà lọ́wọ́, oníkálukú wọn kóra jọ láti lè fi ara ní wá. Ànábì sallallahu alaihi wasallam ní lam yadurruka illa bi shay'in qad katabahu Allah alayk, wọn ò lè fara ní wá o, àyàfi ntọ́nà ti kọ́ mọ́ wa. Subhanallah, àyàfi ntọ́nà wọn bá ti kọ́ mọ́ wa. Ibi láti ti rí wípé kò sí aburú kan tí ó ṣẹlẹ̀ tí ó kàn wá níbikíbi tí agbúrìkú rẹ̀ kó gbà, ká má ro kàn sí ẹni yẹn pẹ́ ni yẹn gangan òun náà ní ìpínlẹ̀ aburú wa. Ká máa sọ pé a tí ò bá dẹ̀ ṣe ni o kò bá ti mọ́ ṣẹlẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní ká jìnnà sí ìmọ̀ gbólóhùn láwọ́ if tí ò bá já sí pé àyè lò ó, ká ló gbólóhùn láwọ́ ah tí ò bá sì wọ mọ́tò ẹni kò bá sì mọ́ làásìdẹ́ǹtì o, tí o bá ti sílẹ̀ kù sílẹ̀ ní olè bá sì mọ́ wọlé o, ó ti wọlé, ó ti wọlé, nítorí ọba kọ́lẹ̀ ni yóò ṣẹlẹ̀. Ẹ̀rí ó ti wọlé, ó ti wọlé, ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, àyè ló gbólóhùn yẹn. Gbólóhùn yẹn máa ń sún, ó máa ń sún yàn mọ́ ìṣe ẹbọ sọ́dọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ọba ṣàlàyé pé gbólóhùn láwọ́ a lè lókun tó ti lọ ni a lè lókun tó ń bọ̀. Kíkọ̀ ká máa lo láwọ́, ká máa lo if àbí tí ò bá ti jẹ́ wípé Ìsìlámù kọ́ lórí tó ti lọ, lórí tó ti lọ tọ́lọ́run bá kára pé yóò ṣẹlẹ̀ nìyẹn, ṣùgbọ́n a máa ń lò ó lórí tó ń bọ̀ wá. Kàní á tó bá já sí wípé o bá lè tilẹ̀kùn lé rẹ, ó súnmọ́ kó lè mọ́ wọlé, ẹbọ òsín bí yún ṣàgbọ́yé. Ṣùgbọ́n kò wá sílẹ̀ kó lè wá wọlé, àbọ̀wọ̀ mọ́tò ó wá lásìdẹ́ǹtì, tí yóò bá ti wọ mọ́tò yìí ni o kò bá sì mọ́ lásìdẹ́ǹtì. Ìyẹn ni pé nǹkan kan bẹ tó ṣíwájú ìṣẹ̀lẹ̀ yẹn tẹ́ni yẹn lè ṣe tó ṣíwájú ntọ́lọ́wọ́n bá kádàrá, kò sí nǹkan náà. Gbólóhùn yẹn gbọ́dọ̀ ṣọ́ra sí dáadáa, kádà ṣọ́ra. Ẹ̀rí lílo láwọ́ Ìsìlámù kọ́ fún wa lálẹ́ Ìsìlámù, a lè lò ó fún tí ó ti ṣẹlẹ̀, àmọ́ tó ti ṣẹlẹ̀ àyè lò ó fún. Ẹ̀rí ẹni báyìí ni ah tó ṣe yẹ kò dá o, kò dá o, ló tó ṣe yẹ ah tó bá yẹ pé mi ni, tó bá yẹ pé mi ni, kò lè ṣẹlẹ̀ sí mi láíláí. Wọ́n mọ̀ sọ báwọn mọ́, kò tí ì ṣẹlẹ̀ sí ọ ní ò lè ṣẹlẹ̀ sí ẹ, ẹni tó ṣẹlẹ̀ sí o tún sọ pé kò tún lè ṣẹlẹ̀ sí ẹni sọ bẹ́ẹ̀. Àwọn eléyìí náà tó ń pè ní al-alfaz al-manhiyya, àwọn gbólóhùn tí ìyẹn gbọ́dọ̀ mọ ṣọ́ra fún. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ la lè sọ, bẹ́ẹ̀ sì ni kì í ṣe gbogbo ẹnu gbogbo ọ̀rọ̀ gbọ́dọ̀ dákẹ́ ká mọ̀ sọ. Eléyìí tó ẹ̀kọ́ nípa àwọn mùsùlùmí. Anábìsí fúnra ní ká lọ mọ̀ pé báwọn ọmọ èdè ènìyàn, àwọn gbogbo èdè ènìyàn pátápátá tó bá fi lè kóra jọ láti lè farani wá, ó ní wọn ò lè farani wá abadan, kò lè ṣẹlẹ̀ fún wọn farani wá, àyàfi tọ́lọ̀ tó ti sára fún wa. Tí mùsùlùmí bá mọ eléyìí, ṣe rí àwọn gbólóhùn méjèèjì yìí, ah subhanallah, gbólóhùn yìí ó fìyàn lọ́kàn balẹ̀ ju kíyàn lọ́wọ́ lọ. Gbólóhùn tá a sọ yìí, dáadáa ò lè kàn wá látọ̀rọ̀ láti ọ̀dọ̀ ọmọ èdè ènìyàn fi tọ́lọ̀ bá kọ́ mọ́ wa, aburú kan ò lè kàn wá láti ọ̀dọ̀ ọmọ èdè ènìyàn fi tọ́lọ̀ bá kọ́ mọ́ wa. Gbólóhùn yìí wàláhì làdí ó fìyàn lọ́kàn balẹ̀ ju kíyàn lówó lọ. Bẹ́ẹ̀ wọn bá lọ́wọ́ tó lọ́lá tó nípò tó nímọ̀ tó bá ṣàfẹ́kù gbólóhùn méjèèjì yìí, yóò dààmú tó fi kú ni. Bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ ò sí ní balẹ̀ tó fi kúrò láyé. Báàsì lówó táà lọ́lá táà nípò táà níyì láwùjọ, bọ́lá bá fi gbólóhùn yìí tó fi kẹ́ wa, ọkàn wa yóò balẹ̀ títí tá a fi kú ni.
Ẹlòmíì yóò wò torí pé àwọn táwọn jọ wà níbi iṣẹ́ ìjáṣẹ láàárín wọn. The next day ló bá rí i pé ó bá rí lẹ́tà látọ̀dọ̀ ga wọn náà dìbò tiẹ̀ tẹ̀yẹ́ pé wọ́n fà wálẹ̀. Ẹni yìí ló wà ń bẹ̀, ó taka sí mi, ó ní máa rí bó ti rí náà. Subhanallah. Ìwọ tí wọ́n ti demote ẹ, salary ẹ ti reduce. Lẹ́yìn náà ìwọ̀n bá tó wá gbà nínú salary á tún máa lọ lọ́sọ̀rọ̀ àfa pé àfa yìí dákun ẹjọ́ ẹnìkan ń bẹ níbi iṣẹ́, ẹni yẹn á ó kó bá mi níbi iṣẹ́, wọ́n dẹ̀ já mi wálẹ̀, kílẹ̀ lè bá mi ṣe àfa, mo fẹ́ wà lóko padà. Àfa ni wọ́n wọ́n rí á ṣe ń dá lò kò sí lọ́jà, ọjà wáyé láti lọ ra wọ́n ṣáà mọ̀ owó rẹ̀ wá nílùú wa ní àfa tó lè san 1 million. Àfa sálárì ní lọ́dún kò ju bí 1.5 lọ. Ó mọ̀ fìkan wá kan náà ni ẹ̀ mo ti gbọ́ àfa màá ṣe màá ṣe màá ṣe màá ṣe. Gbẹ̀ngbẹ̀ng náà kọ́ wọ́n tún dìbò tiẹ̀ sí. Ẹ̀ pé tí ó bá ti lọ gbàtọ́ lọ́wọ́ bá kádàrá yóò tún tẹ̀síwájú. Àfa yóò mọ̀ sí dáadáa jẹ́ lọ bẹ́ẹ̀ lómi títí títí tí ó fi kú bí mo bá lọ nìyí. Ṣùgbọ́n tó bá gbà yìí pé aburú tó ṣẹlẹ̀ sóhùn yìí Ọlọ́run ló kádàrá ẹ̀ bẹ́ẹ̀, yóò jókòó, ọkàn ló ti balẹ̀, ìwọ̀nba tó bá wọlé yóò máa nídìí. Ànábì sallallahu alaihi wasallam kọ́rọ̀ yìí kó wọ́n bàjẹ́ ní tí yóò jẹ iye méjì fún wa, torí wípé nínú àwọn ọ̀rọ̀ tó dájú wípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn tá a mọ́ sábà ṣàfẹ́kù rẹ̀ tó lé fọmọ ẹ̀dẹ́ ènìyàn òun lọ̀rọ̀ kádàrá ó lé fún wa gan. But ẹ wá bẹ̀rẹ̀ pé ah, but ustaz má bínú o, wáyé tó fi já sí pé kí ló dé tó fi já sí pé àmọ́ àwọn abẹ́rẹ́ àwọn béèrè já sí pé ah, báwo ló yẹ jẹ́ náà orí mi ẹlẹ́gbẹ̀ẹ́ lè jórí ẹ̀gbọ́n lẹ̀ pé àbórí òun yìí orí mi dẹ́ fi ẹ̀mọ́ tó yẹ pé ọba máa ń pààrọ̀ orí ni. Ẹlẹ́mí ò ti pààrọ̀ orí ẹ̀ pé orí yìí orí tí ò gbé ni, orí tí ò gbé ni ni. Kọ́rọ̀ yìí kó má bàjẹ́ pé tí a níyè méjì lórí ẹ̀ ni wípé aburú kò lè kàn wá àyàfi ntọ́lọ́wọ́n bá kọ, dáadáa kan ò lè tọ́ sí wa àyàfi ntọ́lọ́wọ́n bá kọ. Kó má bàa jẹ́ iyèméjì lórí ẹ̀mí wa, kò sì gbọ́dọ̀ jẹ́ iyèméjì lórí ẹ̀mí wa. Ká bẹ́ẹ̀ mi wájà lórí ẹ̀. Ọ̀tọ̀ ní kọ́lọ̀ kó lu èèyàn ní sábàbí lórí tó kọ. Ọ̀tọ̀ ní wípé ǹjẹ́ tọ́lọ́wọ́n bá lò sábàbí sóhun gángan ní ìpìlẹ̀, tá a bá gbà pé ní gángan ní ìpìlẹ̀ òun ní sọ́ọ̀sì aburú wa àbí sọ́ọ̀sì oore wa àti di kékeré kò jù bá lọ. Ṣùgbọ́n tá a bá gbà pé ní yìí sẹ́ òun kọ́ ní sọ́ọ̀sì oore wa, òun kọ́ ní sọ́ọ̀sì aburú wa, ṣùgbọ́n Ọlọ́run bá lò láti lè fi ṣe wọn láǹfààní ni, Ọlọ́run bá lò láti lè fi dá wa wò ni, ìmọ̀ ni wà lékún. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó dájú pé ó fúyẹ́ lórí àwọn ni, ṣùgbọ́n lè tí reality bá dé sọmọ ẹ̀dẹ́ nìyẹn. Ṣùgbọ́n àgbàkámú ni, àgbàkámú ni àfáà tó ṣe wá àti báwọn èèyàn ọlọ́mọdé ẹ̀rọ ọlọ́mọdé ẹ̀rọ ọlọ́mọba mú ọmọ ẹ̀ nínú ọmọ mẹ́rin tó bí, ó mú kan lọ, ìmọ̀ ní ìgbẹ́ ó mú kejì lọ, àfọwọ́sọ̀rọ̀ kẹta ẹlẹ́kẹrin lọ́ba yọ wọ́n náà kí ni mo fi ṣe é náà ẹ ó dojú ẹ nìyẹn, ó dojú ẹ nìyẹn. Bẹ́ẹ̀ kọ́ àìsí rẹ̀ sotí reality bá dé òun ni yóò tó mọ bí tí níbo ni ìgbàgbọ́ yàn ló dé. Ẹlòmíì tó máa ń bẹ nílé ìwé, school environment yóò bí sí wọn lára, ìmọ̀ ni ó ga, yóò ga gan. Tó máa kúrò ní bá sí báyìí tó ń dé nǹkan wà pé ilé ayé fẹ́. Àbẹ́lẹ́mi tó bá lọ Saudi tó lọ school Saudi Arabia ẹ̀ẹ́rì lòun ọmọdé eléyìí ọ̀dà eléyìí ọ̀dà eléyìí ọ̀dà eléyìí ọ̀dà. Tó bá parí ìwé tó sáré tó wá dé Nàìjíríà tó lò bóyá ìjọba jọ́nà tó sùnmọ́ fún sálárì bó ti máa ń gba Saudi Arabia ni, kò ní sálárì gbà, kò tó níṣẹ́, kò tó ní ẹ̀rọ lọ́wọ́, jálàbí ogun kò gbọdọ̀ ṣe, ogun kò gbọdọ̀ jó, iye kò gbọdọ̀ ṣe, ewé náà wá sí báyìí ẹ kàn rí inú wọn ni yóò àmọ́ ọ̀rọ̀ gbẹ̀ngbẹ̀ yín kọ́ yóò bá lọ. Ẹnìkan bẹ wọ́n fi láti Saudi mọ́nà bí ìbíjà ni ìbíjà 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 eré àṣírí ṣírí ṣírí ṣírí. Gbàtí tó kó owó tó kó dé nígbà tó ná tán ẹ pé tó bá ń lékún egungun máa ń lé lórí máa ń pè sí i. Gbàtí owó dínkù tó wó tán náà Tí ò sí kankan mọ́. Mo nàbí nǹkan sọ̀rọ̀ mọ́ gbẹngbẹ́ yìí bóyá ìjọ ìwọ nìyẹn. Gbogbo tó ń takò níjọ́ sí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe. Subhanallah. Wọ́n yìí bá ẹni rí, wọ́n yìí bá ní òṣì síbẹ̀. Ẹ̀rí dílà náà gbé léyìí, ìyẹ́sẹ̀ gẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ tàbínú ó ṣàṣe. Nam ká má bàa ní èméjì lórí pé tọ́lọ́run bá kọ mọ́ wa, òun ni ó ṣẹlẹ̀, tí ò bá kọ kò lè ṣẹlẹ̀. Dáadáa kan ò lè kàn wá àfi tọ́lọ́run bá pín kàn wá, aburú kan ò sì lè kàn wá àfi tọ́lọ́run bá pín kàn wá. Ká má bàa ní èméjì, Anábì sallallahu alaihi wasallam fún wa pé ó ní rufiyatil aqlam, rufiyatil aqlam, ó ní gàgá àmì gègé kọ́lámù tí wọ́n fi ń kọ́ nǹkan tọ́lọ́wọ́ bá kọ́lámù tó pa aláṣẹ tó ní kó mọ́ ọkọ̀ nǹkan, ó ní wọ́n ti gbé e sókè o. Kọ́lámù tánàbí sọ yìí, kọ́lámù tí tọ́lọ́wọ́ bá ti ṣe ètò kádàrá gbogbo nǹkan tó jáde. Á lè fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa. Báyìí wọ́n la mọ́ ń pè ní kọ́lámù. Kọ́lámù lélẹ́yà àbí? Nílà káyì tọmọ ẹ̀dẹ́ ènìyàn lélẹ̀, làákàyè tọmọ ẹ̀dẹ́ ènìyàn kọ́lámù ni. Báàbá mu káfí kọ́ kò lè kọ́, àbí? Nà bẹ́ẹ̀ sì ni bí òní yínkì kò lè kọ́, àbí? Lọ́dọ̀ Ọlọ́run kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá eléyìí táwa náà ń lò yìí. Anábìá Muhammad sallallahu alaihi wa sallam ó ní awwal ma khalaqa Allah al-qalam, tọ́nà ọba kọ́kọ́ dá òun náà ní gègé. Tẹ́ẹ̀nì tá à ń sọ yìí kì í ṣe orí eléyìí o, kì í ṣe bíìkì o, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹlẹ́gẹ́sà ìdẹ́sìn ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run ni. Báwo ló ṣe rí? Allahu a'lam. Qala Allah, Ọlọ́run àti báyìí pé October, ìwọ gègé máa kọ. Gègé ní máa àkùtù, kí ni kí n kọ? Pẹ́ẹ́n ó ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run kí ni kí n kọ? Ẹ má ṣe èméjì o. Tẹ́ ẹ bá ṣe èméjì yẹn fẹ́ kọ́lọ̀ kó ṣàánú wa. Bùrẹ̀ yẹn ti pé alihamudulilayi lásìkò tá a wà yìí, Ọlọ́run bá kẹ́ wa gan. Ntí ìgbàgbọ́ fi jókòó sórí ọkàn wa, Ọlọ́run ti dàtà àwùjọ wa nílẹ̀ ayé tá à ń lò nísìnyí. Ìyẹn ní òsì lásìkò àwọn sàhábà. Síbẹ̀síbẹ̀ nǹkan àìmọ́ sí àwọn nǹkan wọ̀nyí, wọ́n jókòó sí gbàgbọ́. Ah, subhanallah. Òyìnbó pẹ́ẹ̀nì báyìí, pẹ́ẹ̀nì báyìí lásán, àwọn òyìnbó ti ṣe irú ẹ̀dá sí wípé ntẹ́ ẹ bá fẹ́ kó ṣe ní ó mọ̀ ṣe, ẹ kàn sọ fún yóò sì mọ̀ ṣe. Tóbi yé pẹ́ẹ̀nì lásán nìyẹn o. Àwọn Chinese wọ́n ṣe báírò kan pẹ̀lú Kùránì. Àwọn tá a bá ti rí rí wọ́n ta Kùránì ẹni 25,000 naira. Ẹ kàn mú báírò yẹn báyìí, tẹ́ ẹ bá fi kan áyà kan náà lọ Kùránì báyìí, yóò mọ ọrọ̀jọ́ lọ ni, yóò mọ ka Kùránì lọ ni, ẹ mọ gbóhùn sí létí mẹ́rin. Kì í ṣe àlùjọ náà, tẹkinọ́lọ́jì ni. Ṣàgbọ́yé èyí ń jẹ́ kan. Tẹ́gbẹ́ láyé ìjọ́un, ó láwọn báyìí kan tó máa ń tà láyé ìjọ́un tó máa ń sọ aago ẹ́ ó máa sọ ní gbogbo ẹ̀ gbogbo eléyìí jẹ́ àwọn eléyìí ọmọ sún wa títòsí láti lè nígbàgbọ́ pé tá a bá wá kàyé fún tọ́lọ̀ bá kọ́ dá òun náà ní gègé. Ọlọ́run wá ní kọ́, ó wá ní àwọn Ọlọ́run kí ni kí n kọ́? Kò ní ṣe wá níyè méjì. iPhone fúrógámù kan bẹ lórí ìbá pè ní Siri. Fúrógámù yìí tẹ́ bá tan íńtánẹ́ẹ̀tì yín lásán, ẹ̀kan ní "Siri, how are you?" I am fine. Ẹ wà bí lọ́wọ́ rẹ̀ pé báwo ni orílẹ̀ tí ó lọ fún wa bẹ́ẹ̀? Á ní àwọn lọ fún wa lórílẹ̀ o, ẹ gba mẹ́sì jáde. Káwá bèèrè lọ́wọ́ wa pé ṣé fóònù mọ́ ń sọ̀rọ̀ àbí kì í sọ̀rọ̀? Ẹ dáhùn oúnjẹ wọn, ṣé ó lè sọ̀rọ̀ àbí kò lè sọ̀rọ̀? Ntáwọn ọmọ ẹ̀dẹ́ nìyẹn dá nìyẹn o, ntá ti fún ara wa nìyẹn o. Ó lè sọ̀rọ̀, fóònù ó ń sọ̀rọ̀ náà.
Ẹ bẹ́ẹ̀ ni ibi táwọn òtí lè ó mọ̀ onímọ̀ kọ̀ọ̀rọ̀ o. Bọ̀ síbẹ̀síbẹ̀ ń sọ̀rọ̀ ní táwọn táwọn fi ọwọ́ ara wa ṣe. Ọlọ́run tó wá dá wa tó dá gbogbo nǹkan táwọn lóye pátá, àá ṣé yóò wá kéré fọlọ́wọ́ ọba láti lè dá ní tí ẹ pé yóò lágbára jù bẹ́ẹ̀ lọ ni? Ìrẹsì ṣáà táwọn lọ yìí àti pé Ọlọ́run ọba ń sún wa mọ́ ìgbàgbọ́ bọ́mọ èdè ènìyàn bá ti ń jìnnà sí gbàgbọ́. Ayé àwọn sàábé kọ́lámù táwọn máa ń lò nígbà náà, wọ́n ó da tàdá sínú rẹ̀ báyìí, wọ́n mọ̀ kọ́ sórí awọ, sórí ìwo, sórí pákó, kò sí pépà nígbà náà, kò sí pépà. Síbẹ̀síbẹ̀ wọ́n nígbàgbọ́, wọ́n dẹ̀ kú lórí ìgbàgbọ́ yìí pé ntọ́nà bá kọ́ dá òun náà ní kọ́lámù. Ọlọ́run sì ní kó kọ́, ó sì ní kí ni kó ń kọ́, Ọlọ́run sì ní kó kọ́ gbogbo tó ṣẹlẹ̀ pátápátá. Tó táwọn bá fi lè súnmọ́ táwọn tó láǹfààní ẹ̀, àwọn kan lẹ́yẹ kí gbàgbọ́ wa kó tún jí dojú tí wọ́n lọ. Ọlọ́run bá ní october àṣìyá, ìwọ gègé mọ́ ọkọ gbogbo àṣìyá, gbogbo tí ó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀ ilé ayé títí dìgbẹ̀yìn ilé ayé. Ló wá bẹ̀rẹ̀ sí ní kọ́, ló bẹ̀rẹ̀ sí ní kọ́. Báwo ni pẹ́ẹ́nì náà ṣe rí? Sóní rin ni, sóní ké ni? Àmọ́ àpá àtọ́wá sọ pé lé ní ni kó mẹ́rin wá, àpá àtọ́wá ló ní ké kó mẹ́rin wá, àbójẹ. Ṣùgbọ́n pẹ́ẹ́nì ni, alikọ́lámù ni. Wọ́n sì máa jẹ́ kó jọ wá lójú. Ntọ́lọ́hún dá, Ọlọ́run máa ń fún wọn lọ́rọ̀ sọ bó bá wù Ọlọ́run. Àwọn tá a ní yìí, ẹlòmíì ní àwọn tó tóbi ju tiwa lọ, Ọlọ́run bò fún lọ́rọ̀ sọ. Tó túmọ̀ sí pé kì í ṣe pé àwọn ará fi ń sọ̀rọ̀, Ọlọ́run bá lu ahọ́n ní sábàbí ni. Ọ̀rọ̀ tó ń sọ bóyá pọ̀ jáde. Ìbá lè bẹ́ẹ̀ wà táwọn bàbá délé dáadáa bọ̀, ọ̀rọ̀ rẹ pọ̀ jáde fún ọ̀rọ̀ tó yọ wáyé. Subhanallah, adẹ̀ ń tó ti jọra wọn, adẹ̀ ń tó abidi náà sì ni o, ó sì ń di kíni olóye, abidi sì ń di olóye, ó sì adẹ̀ ń tó, ó sì ń gbà títò, a sì ń bára wa sọ, ẹni sì ń gbọ́, ó sì ń rí gbọ́, ó dẹ̀ wọ́n pé nǹkan báyìí là ń sọ, adẹ̀ ń gbọ́ra wáyé. Bẹ́ẹ̀ ni bọ́n la ọpọlọ wa, bọ́n la kún wa, ànírọ̀rọ̀ nínú wa. Ọlọ́run ló fi lé ilẹ̀ tiwa lára. Tó bá dọjá kìyàmọ̀, Ọlọ́run yóò wá pa ẹni yẹn mọ́. Ọlọ́run ẹni ò ní sọ̀rọ̀, ọwọ́ nìkan ló máa wá sọ̀rọ̀. Ó rọrùn àbí ó rọrùn? Ẹ́ ẹ́ àwọn òjò gbàgbọ́ jẹ́ rọrùn láti táwọn lò yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ tẹkinọ́lọ́jì ti súnmọ́ wa mọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Subhanallah, kàn mú fóònù rẹ lásán, tó bá ti ṣe voice control báyìí, call Musa, yóò pe Musa ni. Àbí kò sí ní ìparọ́ o? Naam, Alhamdulillah. So eléyìí ní nǹkan àkọ́kọ́, kọ́lámù àkọ́kọ́ lélẹ́yìí tó lọ́wọ́ bá kọ́kọ́ dá, òun ló wá kó gbogbo tí ó ṣẹlẹ̀ pátá. Ṣé wàá rà kò sí kọ́lámù yìí tó ń kó tó ṣẹlẹ̀ pátá, ó ń kọ ìjókòó wa bá ṣe jókòó yìí, ó kọ síbẹ̀. Èyí tá àdúrà yìí tó ń bọ̀, ó ti wà nínú àkọsílẹ̀. Ọlọ́wọ́n bá ṣe gbogbo nǹkan wọ̀nyí, kọ́lámù kọ sílẹ̀ 50,000 years kọ́lọ́n tó dá sánmà àti ilẹ̀. Ká má ti sọ àwọn ènìyàn, ká má ti sọ bàtà wálé ayé. Ló dá sí pé alqadar, kádàrá tá a rí yìí, ó kó sínú àwọn kan mẹ́rin. Al-ilmu, ìmọ̀, ìmọ̀ Ọlọ́run ti síwájú gbogbo nǹkan. Ẹ̀rí kẹ́tẹ̀kan sọ wípé tí ò bá sì mọ ẹni kò bá sì mọ jóúnjẹ yẹn o, bí ò bá jẹ́ ẹni kò bá mọ kú o, ẹni ẹgbẹ́ yẹn pé ìmọ̀ Ọlọ́run ò síwájú ẹ̀. Tó bá gbà pé ìmọ̀ Ọlọ́run bá síwájú ẹ̀, Ọlọ́run ti mọ pé tó jẹ́ lórí ikú ni. Ìmọ̀ kágbà pé ìmọ̀ Ọlọ́run bá síwájú ohunkóhun. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni alkhalqu, gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá, iṣẹ́ wa tá à ń ṣe yìí, iṣẹ́ wa tá à ń ṣe méje, ẹ̀dá kan náà ẹ̀dá Ọlọ́run bá náà lòun náà. Ọlọ́run ti dá, Ọlọ́run dá wa, ó dá tá à ń ṣe. Allahu khalaqakum wa ma ta'malun, Ọlọ́run lòun dá yín, Ọlọ́run lòun dá oníkálukú wa bákan náà tá à ń ṣe, Ọlọ́run bá ló dá. Ibi yìí láti ráwọn kan nínú àwọn tó ń pera wọn ní mùsùlùmí, wọn á ní rárá o, Ọlọ́run kan ló dá ní tá à ń ṣe. Ẹ̀rí wọ́n ní rárá o, Ọlọ́run kan ló dá ní tá à ń ṣe. Bá a bá rí yẹn tó mẹ́rin kejì tó nà á, wọ́n á ní nínú ẹ̀sẹ̀ yẹn lẹ́ni yẹn, Ọlọ́run kan ló dá. Wọ́n á ní rárá, Ọlọ́run bò mọ̀ ń pẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run bò tiẹ̀ dá. Subhanallah.
Ìbéèrè táwọn bí wọ́n ní pé ẹni tó ná ẹ̀yẹ̀ta ló dáa, wọ́n á ní Ọlọ́run bá ló dáa. Ok, ṣùgbọ́n iṣẹ́ tẹ́ni yẹn ṣe yẹ Ọlọ́run kan ló dáa bí? Ẹgbẹ́ làákàyè. Kọ̀ǹpútà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó ní pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan ló kọ́ ipá àwọn èèyàn kan ní àwọn kan láti púrógámù òun. Kò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò pọ́síbù, torí pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló pinlẹ̀ rẹ̀, ọmọ ẹ̀dẹ́ ènìyàn ló gbé kalẹ̀. So kóhun tí ó máa jáde látara kọ̀ǹpútà kò lè kọjá làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn rárá. So Ọlọ́run ọba ló dá wa àti dáǹṣe onímọ̀ Bukhari ló fi kọ síra kan pé ní khalqu af'al al-ibad. Ó kọ síra yìí láti lè fi kórọ́dù fún àwọn mùrjíà. Àwọn mùrjíà ní rárá, Ọlọ́run kan ló dá dáǹṣe. Oníkálukú wa ọpọlọ wa là ń lò. Òṣèṣì à ń ṣe ní àbá tó wá ṣe ń tá ń ṣe tán lọ́lọ́run tó kọ́ nímọ̀ nípa ẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tọ́bátọ́ pọ́lọ́ fọ́ ló dá ń tá ń ṣe, ìtumọ̀ ẹ̀ ní pé tá a bá tó ṣe ń tá ń ṣe tán lọ́lọ́run tó mọ̀, tá a bá ti ṣe ń kọ́ Ọlọ́run ò nímọ̀ nípa ẹ̀. Ẹ̀rí irú ẹ̀ lẹ́mọ̀ gbọ́ irú àwọn gbólóhùn pé ewu kan ẹ ẹni tó náà bá ti kọ́ ọmọdé pé Ọlọ́run bá ti kọ́, ó ti kọ́ glory sí gbogbo gbèsè ayé ẹ̀, wọ́n kàn pa nípa púpa ni. Tọ́tù mọ̀ sí pé Ọlọ́run kò mọ̀ pé ní tó ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí, ọ̀tọ̀ ní tọ́lọ́run bá kọ, ọ̀tọ̀ ní táwọn yẹn ṣe lórí ẹ̀. Eléyìí ṣe àkídà mùsùlùmí, àkídà mùsùlùmí àgbà ìpẹ́ Ọlọ́run ọba ó mọ kò sí tọ́lọ́run bò nímọ̀ nípẹ́ bẹ́ẹ̀ dẹ̀ sí kò sí tọ́lọ́run bò dá. Ẹlẹ́kẹta òun náà ni alikitaaba, kò sí tí ó ṣẹlẹ̀ láyé, wa ma tasqutu min waraqatin, ewé kò lè jábọ́, gbogbo ẹ̀ pátá ó ti bẹ nínú àkọsílẹ̀. Ẹ̀rí gbogbo ẹ̀ pátá Ọlọ́run bá ti kọ gbogbo ẹ̀ sílẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni alimasi'a, ntọ́lọ́wọ́n bá kọ tó bá wu Ọlọ́run yóò lo títóbi rẹ̀, ó lè parẹ́, tó bá sì wò ó lè mọ́ parẹ́. Bẹ́ẹ̀ ni yaf'alu ma yasha fa'alu lima yurid, a máa ṣe tó wù bẹ́ẹ̀ sì tó bá fẹ́ náà ní máa ṣẹlẹ̀. Fama lam yasha lam yakun, ní tí ò bá fẹ́ kò lè ṣẹlẹ̀ láíláí. Ntọ́lọ́ bá fẹ́ òní ó ṣẹlẹ̀, ní tí ò bá fẹ́ kò lè ṣẹlẹ̀. Ìyẹn lẹ́wọ̀n ara fa kan yóò wá mọ́ fọ́n sọ̀rọ̀ pé àwa tábà ló sórí ibú ó sórí ibú ni, tábà ló sórí rere ó sórí rere ni. Gbólóhùn yẹn jẹ gbólóhùn ọ̀tá nìyẹn, àwọn múrídíà. Irú àwọn gbólóhùn yìí ẹni tó bá jẹ́ àlùsùn náà oníbalẹ̀rù kí ló sọ? Àfà wàláì bàbá lárọ̀ lẹ̀ pa. Bẹ́ẹ̀ bá ní sórí rere bọ́lá bá ní ṣe ni, bọ́lá bá ní ṣe ní ṣe. Bẹ́ẹ̀ bá ní sórí ibú ni bọ́lá bá ní ṣe ni, bọ́lá bá ní sórí ibú mi lè sórí ibú. Ẹ̀rọ gbà ògún bàjẹ́ òjú bá ń lọ. Àwọn egungun wa pàdé wa ni wo àbá má mọ́lẹ̀ tí má fi dé báyìí ó kú ni irọ́ ló pa. Bọ́lá bá ní máa kú ní kú, bọ́lá bá ní mi ní kú mi ní kú, ògún ẹ ti bàjẹ́. Ṣùgbọ́n ó kú ní tó yẹ kú mọ́jẹ ń kú mọ́jẹ ń kú. Kódà bógun òtí ẹ̀ sí nìkan bẹ́ẹ̀ gan, bógun ẹ̀ gan òun gangan yóò parẹ́, yóò fi tẹ́sí yóò fi parẹ́. Sọ àwọn kan mẹ́rin yìí òun ló di ọ̀rọ̀ ìgbàgbọ́ lórí kádàrá múlẹ̀kùn Islam. Ẹ̀rí ànábì Islam ní rufiyatil aqlam, gègé tán fi ń kọ nǹkan o, wọ́n ti gbé sókè o, wàjá pàṣẹ sọ́ṣọ̀, abala tí wọ́n ń kọ sí náà ń kọ́ òun náà ti gbẹ. Ẹni máa ṣe mọ̀ pé afáyé má bìrẹ̀ jọ o, ndó rọrùn kí wọ́n kọ inú ìwé báyìí kọ́ wá kọ gbogbo tó ṣẹlẹ̀ ní gbogbo ilé ayé látàkùn ádámọ̀ bífọ́ ádámọ̀ gan pẹ̀lú tí ayé ìparẹ́ tó rọrùn kí wọ́n kọ sínú ìwé kan. Mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo fún wa ní kọ́ídà kan, kọ́ídà àtìríyà, mo fún wa ní modern principle. Ó rọrùn àbí ó rọrùn? Ẹ̀rí bó ṣe wà níwájú mi, àjàǹtí ilé bó ṣe wà níwájú mi. Àwọn tó ń bùkà lọ́wọ́ gbà pé ìmọ̀ tó ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ẹni tó nímọ̀ jù, tó nímọ̀ jù nínú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, tó nímọ̀ jù ìmọ̀ tó ọmọ ẹ̀dẹ́ ènìyàn kan tó ní níta lè ní ní by 100% títí sí kò gba kọ̀ǹpútà ní 5% láti mọ̀. Ságbóyé ká tó tún sọ ìmọ̀ tí kọ̀ǹpútà bá mọ̀ 100%, Ọmọ ẹ̀dẹ́ ènìyàn 5% láàárín lọ́wọ́. Bó ṣe rí, gbogbo orúkọ sí ìpìlẹ̀ ayé wọ́n lè kó bẹ́ẹ̀. Gbogbo orúkọ àwọn èèyàn tí ń bẹ lé ayé tá a bá mọ̀, wọ́n lè kó bẹ́ẹ̀. Gbogbo orúkọ àwọn tó ti kú nílé ayé tá a bá mọ̀, wọ́n lè kó bẹ́ẹ̀. Gbogbo orúkọ àwọn èèyàn tó ń bọ̀ tí ò sí ìwálé ayé, wọ́n lè kó bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀ kìí ṣe ń tọ́lọ́ ọba ní sí gègé tó kó kọ̀ǹkan sílẹ̀ tó ti báwo ọmọ èdè ènìyàn bá lè ṣe léyìí, bá lè ṣe léyìí, kọ̀ǹpútà àti kọ̀ǹpútà yìí tá a bá lè ṣe tó dá sí pé ìmọ̀ tí kọ̀ǹpútà ní tó ní 100% ẹ̀, 5% ẹ̀ láàárín lára ọmọ èdè ènìyàn ń tá a wá kó síbẹ̀ bóyá pọ̀ tó yìí, ah, Nàìjíríà nìkan kẹ́, subhanallah, gbogbo olúlé ayé ẹ̀ lè kó síbẹ̀. Síbẹ̀síbẹ̀ káwọ́ tábà lè ṣe léyìí, káwá gbé sí làákàyè, ká má ti mọ rẹ̀, ká má mẹ́rin wá o, ká gbé sí làákàyè pé ǹjẹ́ kò wá rọrùn fọlọ́run wá ṣe tákàndá tó dá sí pé gbogbo tí ó ṣẹlẹ̀ nílé ayé pátá níbẹ̀rẹ̀ tó pin ilé ayé ló wà níbẹ̀. Ṣẹ́gbọ́n àbí rọrùn tó yẹ pé àwọn kan wọ̀nyí láyé tá a wà nísìnyí, ayé tó dá sí pé ọ̀rọ̀ ìgbàgbọ́ ń súnmọ́ wa dáadáa, ń súnmọ́ wa. Fóònù yìí tíra ti bẹ́ẹ̀ mọ́sálásí wa mẹ́rin ò lè gba, mọ́sálásí mẹ́rin ní kò lè gba. Kódà bí bá ní kó mọ̀ kankan yóò mọ̀ ká bóyá mọ̀ kàwọn tíra tó wà lórí rẹ̀, ó lè mọ̀ ṣe ká gbà mí o, kó mọ̀ fi mọ̀ tú, kó mọ̀ fi pé mọ̀ ta, ṣùgbọ́n yóò mọ̀ kà fún yín. Tẹkinọ́lọ́jì nìyẹn. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ tọ́mọ ìkẹ́rí tọ́mọ èdè ènìyàn kò sí bá a bá ṣe lágbára tó, ìní agbára wa bágbára ọmọ èdè ènìyàn bá ṣe ń ga sí yóò mọ tọ́ka lórí agbára ẹni tó dọ́mọ èdè ènìyàn. Tóbi iyì tọ́mọ èdè ènìyàn bá ní yóò mọ tọ́ka bí iyì Ọlọ́run bá bó ṣe tó àti àpọ́nlé rẹ̀. Ànábì ní sallallahu alaihi wasallam onírúfin àti àkàlàm, wọ́n ti gbé àwọn gègé sókè, wàjà fati sọ́hùn, tákàndá náà kọ́ ó sì ti gbẹ. Ìrẹ́ fi pé nínú àwọn nǹkan tó yẹ ká mùsùlùmí ká nígbàgbọ́ sí òun làwọn nǹkan wọ̀nyí. Ká gbà pé ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí wa, mímọ̀ sí Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ti kọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run a máa ṣe tó wù láàfin ní dákẹ́ ẹnu wa ká má bẹ́ẹ̀ lọ́hùn. Káwọn Ọlọ́run, kọ́ndíṣẹ̀ tí mo wà yìí mi ìfẹ́ ṣe tó lóore fún mi fún mi. Ìwọ Ọlọ́run gbé mi ga, ìwọ Ọlọ́run gbàdúrà mi, àdìdákẹ́. Ẹ̀rí ibẹ̀ làwọn akọ́tò sọ náà mùsùlùmí. Àwọn tó fẹ́ pẹ̀lú Ọlọ́run náà mọ̀lẹ́yìn ànábì wọ́n sọ̀rọ̀, wọ́n ní rárá rárá, ká má bẹ̀ lọ́hùn. Tó bá ṣẹlẹ̀ sí wọn tọ́lọ́ bá kọ́ mọ́ wa náà nìyẹn. Torí pé ìbẹ́ Ọlọ́run kò sáfà níbẹ̀. Torí pé tọ́lọ́ bá kọ ó ti kọ́ náà nìyẹn, àyè bẹ́ lọ́hùn. Wọ́n gbàgbé pé ká bẹ Ọlọ́run ìjọsìn ní lọ́dọ̀ Ọlọ́run. Tó ti yé ẹ̀yẹ fílẹ̀ pé Ọlọ́run parẹ́ àbí òní parẹ́, ẹ fi yún lẹ̀. Ọlọ́run ní ká bẹ òun, ká bẹ̀ ẹ́. Tó bá wà bẹ̀tẹ̀ wọ́n wá wò bóyá ìgbésí ayé rẹ̀ ó ṣe dàbí òní chéǹjì. Àwọn kan ní rárá kò sí kàdàríyà, wọ́n ní rárá, Ọlọ́run bá ti kádàrá gbogbo táwọn ti pátá, àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò sí kankan mọ́ fún wa, à nílà àtàyè kankan. Bí ẹ bá pààyàn ó pa gbé ni, bí òsùn náà kò sún náà ni Ọlọ́run gbọ́dọ̀ fìyà jẹ. Ẹ̀rí gbàgbọ́ burúkú lélẹ́yìí, gbàgbọ́ mùsùlùmí á gbà ìpè kádàrá ń bẹ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ká gbà lórí ahọ́n, ká gbà ká mọ sọ́kọ́ ìyẹn kan kọ́, ká gbà kó ṣiṣẹ́ lára wa. Lórí pé téèyàn méjì bá sọ̀rọ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ mùsùlùmí àbí kìí ṣe mùsùlùmí. Nígbà bá fi lè gbọ́ sẹ́nìkan sọ pé àwọn ogun ìdílé tí wọ́n ń bẹ́ẹ̀ jà, tí wọ́n fẹ́ kí orí ìlérí Olúwa kó múṣẹ́, Olúwa bá wọn gbógun tì wọ́n, ẹ sì mọ orí èèyàn tó jẹ́. Ndógun ìdílé kan bẹ tí wọ́n ní jẹ́ kí ìlérí tọ́lọ́ ọba ìlérí wàláì Kírísítẹ́nì wàláì Hajj an-nas fil alam, aláìmọ̀kan ni wọ́n ní gbogbo ayé. Ọlọ́run bẹ́ẹ̀ lérí, Ọlọ́run bẹ́ẹ̀ gbé, Ọlọ́run bẹ́ẹ̀ lérí, torí kò sí dáhùn wá sí láyé ju pé wọ́n wá prosperity lọ, wọ́n fẹ́ là ní tọ́mọ́ṣẹ́ àdàbà yẹ ẹ mọ̀ bú sẹ́ni pé ẹ̀yin ò ṣe làákà yìí. No bàbá, gbogbo tẹ́ ẹ̀kọ́ wọn pátá èṣù bí èèyàn yẹn bí èṣù.
Tí ò fẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run bàbá bá gbógun tì wọ́n, Ọlọ́run bàbá tẹ́lẹ̀ sùn wọ́n. Ẹnìkan bẹ tó lè di Ọlọ́run bá lọ́wọ́? Ẹ kò sẹ́ni tó lè di Ọlọ́run bá lọ́wọ́. Wàláì tọ́lọ́run bá kádàrá yóò ṣẹlẹ̀. Njẹ́ ò bá ní kó njẹ́ tọ́lọ́run bá ò bá ní yóò ṣẹlẹ̀ tí wọ́n kò ní ṣẹlẹ̀. Ẹ̀rẹ́ tán fún níbọn lórí tí ò kú ni. Ẹnìkan l'Amẹ́ríkà ó jábọ́ ní 24 story building. Ó jábọ́ ẹ̀ gbúrí báyìí. Ọmọ ìyẹn tí wò kó tó délẹ̀ gan. Nígbà tó jábọ́ lẹ̀ báyìí wọ́n ní wọ́n ti lóye yẹ kó ṣe mí. Ẹ wá lánú lẹ̀ kí ló kó ṣe mí. Ọkọ̀ wọn ní lórí ẹ̀ bá wú kọjá là. Wọ́n ní ẹ bá wọ́n rí ìwé ẹdú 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 máa celebrate ẹ pé àwọn ẹlẹ́ẹ̀kan máa break kí ni rẹ́kọ́ọ̀dù. Pé sọdá ni ẹ kókó lọ ra bí abi Mr Big lọ ra àwọn tí ó fi ṣe mẹ́rìmẹ́tì fáwọn èèyàn. Nígbà tí ó rà báyìí ó kún ẹ báyìí tí ó sọdá títí báyìí wọ́n tó bá gbà ló bá kú. Ẹ̀mọ̀rẹ́ lómi yóò lóyún oṣù 9 á rẹ̀ bí ọmọ tó sì kú. Sáà àfọ̀pàdé tí mo kó má fún lóyún ooo, yóò kú náà ni, yóò kú ni. Àdéhùn ọlọ́wọ́ bá nìyẹn. Anabi sallallahu alayhi wa sallam ó ní kámọ̀ tó gègé ó ti gbẹ, gègé ó ti gbẹ. Ṣé lẹ́yìn yóò kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́ nípa pé ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ sí wa mímọ̀ sí ọlọ́wọ́n ọba ni, kò sí tí ó ṣẹlẹ̀ àfi tọ́lọ́wọ́n ọba tó kádàrá. Níbi tá a ti mọ wá ní problem wípé sọ́lọ́ mọ́ ń ṣàbùrú ẹ pé tí wọ́n wá sí làkàyè wẹ́ what why káfọ́ tún lo ká tún lo modern principle. Wò fúnra ara rẹ lóra lẹ a plot, ó wá yọ ó yọ ó yọ ó yọ master bedroom, ó yọ toilet, ó yọ kitchen. Kí ló fẹ́ máa ṣe ń toilet? Kò sí tó mọ̀ toilet ju pé kó mọ yàgbẹ́ síbẹ̀ lọ, kó mọ yàgbẹ́, kó mọ wẹ̀, kó mọ ọ̀tọ̀, àbí? Toilet yìí òun gan inú rẹ̀ ò dùn, inú toilet ò dùn wípé òun ó wà lọ sùn síbi kan pé master bedroom, ó ṣe àbúrò náà ṣe master bedroom, kó mọ yàgbẹ́ sí master bedroom. Tí tọ́lẹ̀tì bá lè sọ̀rọ̀, tó bá lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ni èsì tó lè fún ẹgẹ́ bí landlord? Wà ní farabalẹ̀ ní tí mo dẹ́ ẹ fún nìyẹn, àbí tá a sọ yẹn, mo dẹ́ ẹ kí n máa tọ̀ sí ọ̀rọ̀ rẹ ní kí n máa yàgbẹ́ sọ́dọ̀ rẹ, master bedroom, mo dẹ́ ẹ kí n máa sùn síbẹ̀ ni. Àdègbà ká mú tó ń tó adé kálukú fún náà, àbí tó ti pé inú rẹ̀ nínú o, tó ti ó lè lálejò ẹ wá lọ pàdé sí tọ́lẹ̀tì padà, ẹ má bọ̀, ẹ má wọlé mi, ẹ má wọlé mi, wọ́n wọ tọ́lẹ̀tì. Tọ́lẹ̀tì náà àyè kan ní inú jẹ náà dùn wípé á orí ẹ̀ yóò hun. Nígbà táwọn yẹn bá jẹjẹ kújẹ tán, òwò lọ yá ẹ lọ ilé gbẹ lọ yàgbẹ́ síbẹ̀. Àbí bàtà táà ń wọ̀ táà fi ń tẹ̀gbẹ́ ẹ̀rí ẹlẹ́wọ̀n ní àpì lè ní sẹ̀ kí ló dé á ní bẹ́ẹ̀ sẹ̀ rẹ̀ ní sẹ̀ yẹ wàá àwọ̀ bàtà ẹ̀dá kan náà ẹ̀dá ọlọ́ba náà lòun náà ó wà àwọ̀ bàtà wàá fi tẹ̀gbẹ́, wàá fi tẹ̀ gbogbo nǹkan, wàá dé wàá fi bẹ́ bọ́ ah wọ́n bá fẹ́ jẹ́ wọ́n bàtà sí ilé bàtà tó ti sí ní gbogbo West Africa, wọ́n bàtà síta. Ẹ̀dá kan náà nìyẹn náà. Àwọn àṣàbòsí o, àbáṣàbòsí, àṣe àbòsí, níta ọlọ́wọ́n bá dáa fún nìyẹn, níta wà náà sì mọ̀ pé tó yẹ ká sì lè fún náà nìyẹn. Ṣùgbọ́n tó bá wá di wípé à ń ya ìgbẹ́ sí master bedroom, àwa ń sùn sí tọ́lẹ̀tì, àbá ń kó fìlà wa àfi ń kéde, àwa mú bàtà wa kó sórí, àfi ń ṣàbòsí. À ń ṣe àbòsí fún bàtà, à ń ṣe àbòsí fún àwọn nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ náà lóníkálukú wa ṣe rí lábẹ́ Ọlọ́run ọba tó dá oníkálukú wa. Ọlọ́run ọba dá wa, ní tó bá sì wù ní máa ń fi wá ṣe, ní tó bá wù Ọlọ́run òun ní máa ń fi wá ṣe. Yóò ṣẹlẹ̀ mí yóò ga, á ṣẹlẹ̀ mí yóò kúrú, ẹ̀rí yóò ṣẹlẹ̀ mí yóò tìrí, á ṣẹlẹ̀ mí yóò sanra. Àwọn òyìnbó níbi tí tẹkinọ́lọ́jì wọn tó dé, bí yẹn bá sanra, wọ́n ní wọ́n ti lè ṣe tó ti ádàbí èmi báyìí. Bí yẹn bá rí bèmi báyìí, wọ́n ní wọ́n ti ṣe ẹgbẹ́ tó ní báyìí.
Ṣùgbọ́n láti ẹ̀rọ tí ń ṣe yìí, wọn ò lè ṣe tó kúrú kó ga, kọ́ wá ṣe tó ga kó kúrú pé ah, ẹni yìí ga dé ẹ jẹ́ kó kúrú. Kò possible, kò possible. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní tó bá wù tó bá fi wá ṣe, ó fi dára ni. Ẹ̀rí ìní uzziba, bọ́lọ̀ bá fìyà jẹ èèyàn, tó bá fìyà jẹ èèyàn, fàbí ádìlì yìí déédéé ni. Inú ìmọ̀ tọ́lọ̀ bá kẹ́yàn, fàbí fádìlì yìí ó fi yàn Ṣọlá ni. Ọlọ́run ò kí ṣàbòsí káwé pé ah, ó ṣe wá rí bẹ́ẹ̀. Wọ́n ti dájú pé àwọn táwọn alámùkòkò Ọlọ́run wá ẹ́ ìyá yìí wọ́n ti wá pọ̀ ju bẹ́ẹ̀ kọ́. Mo sọ fún ẹnìkan nínú rẹ̀ pé ẹni ẹ̀ bá Nàìjíríà ti dá sọ̀rọ̀ káwọn lọ sí Amẹ́ríkà, àwọn máa gbádùn kò sẹ́fọ̀n wá o, ẹ̀fọ́n wọn lamẹ́ríkà o. Kò sílùú kan tọ́lọ́wọ́n ọba òfin kíláàsì amùkò tó fi sí. Ẹ bá dé Amẹ́ríkà, ẹ máa rí Amẹ́ríkà amùkòkò. Ẹ bá dé Europe, ẹ máa rí European amùkòkò. Kò síbi tó ìlú kankan ibùsùn Arabia gan láwọn olùkọ́ ní yes àbáníyà. Ẹ bá dé Saudi, ẹ bá dé ìyá sí pé wọ́n máa ń dáná lẹ̀, wọ́n máa ń múná lọ ní Saudi. Láti ẹ̀ mò ń ka news kan ní Arab news pé wọ́n jáde àwọn kan, wọ́n lọ wálé dàfúrà wọn tó náà mú ní àá àwọn mọ̀lẹ́bí wọn lámùkùkù náà nìyẹn. Bọ́lá ṣe rí nìyẹn. Ó wu ọmọ èdè ènìyàn kí gbogbo ilé ayé kó wà nínú ìdẹ̀ra, ṣùgbọ́n kò sí nínú èròǹgbà Ọlọ́run. Ọlọ́run bò tó bẹ́ẹ̀ títí Ọlọ́run ọba yóò dá wa. Tọ́lọ́run bá ṣe gbogbo àwọn aráàlú kan lẹ́ni tó ń gbádùn tí ò sí nira, báwo ni wọ́n ṣe tají? Gbogbo Ọlọ́run bá ṣe yín tó pín sí méjì, tó ṣe olówó tó ṣe tálíkà, tálíkà ronú, olówó náà yóò mọ ronú. So Ọlọ́run bá ò kí ń ṣàbòsí. Ntọ́lọ́run bá ṣe dáadáa ni, gbogbo ntọ́lọ́run bá kádàrá wọn pátá dáadáa ni, kò sábúrú mẹ́ náà. Ṣùgbọ́n làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn tá a bá ń wò ó, làákàyè wa ni ó mọ̀ sọ fún wa pé eléyìí dáa, eléyìí ò dáa. Ẹ̀sìn làákàyè sí nìyí, làákàyè wa kò pé nígbà míì. Tá a bá gbé omi kalẹ̀, omi tó tutù àbí omi ordinary water tí ò tutù, tá a bá tọwọ́ bọ̀, sẹ́ẹ̀sì ó sọ fún wa yí pé bákan lómi ẹ̀jẹ̀ rí, àbí? Tá a bá gbé omi tó gbóná kalẹ̀, tá a bá tọwọ́ bọ̀, sẹ́ẹ̀sì ó sọ fún wa pé báyìí ló ṣe rí, àbí? Náà bí dáàtọ̀ ọlọ́mọ pé làákàyè ọmọ èdè ènìyàn kúrú, ẹ wá wá omi, ẹ bu omi tí ò tutù, omi ordinary water, ẹ gbé sápọ̀ ọ̀tún, èyí tó gbóná ẹ gbé sápọ̀ òsì, kẹ wá tọ́ ọ̀bọ̀ lẹ́ẹ̀kan náà, làákàyè ó gbọ̀. Káwá bẹ̀rẹ̀ pé bóòlù ṣe rí, kí lẹ fíìlì? Ẹ bọ́ sọ pé ó tutù o. Tẹ bá sọ pé ordinary nìkan pé àti get ordinary ẹ tẹ́lẹ̀, tẹ bá dẹ̀ sọ pé ó gbóná, àti get gbóná tẹ́lẹ̀, ẹ láti get nǹkan míì tó yàtọ̀ sí. Allah akbar. So làákàyè ọmọ èdè nìyẹn, làákàyè wa kúrú. Tọ́ máa fún wa bí ọ̀tà ní ìsìlámi sáàfù wa, inú wo dùn, àbí? Tó mẹ́rin ní sáàfù wa ẹ̀sìn tó bá fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ní table water and ah wà kí ló dé, kí ni mo ṣe ẹ́ ni wọ́n fẹ́ lè table water, wọ́n fẹ́ mi ní pure water, ah wọ́n fẹ́ pa mí ni table water ti pààyàn ní sùn. Làákàyè ọmọ èdè nìyẹn. Tẹ́rí kò sí ohunkóhun tọ́lọ́ bá ṣe tó kádàrá mọ́ ọmọ èdè nìyẹn, kò sábúrú mẹ́. Wọ́n bá lè hàn sí wa, kó hàn sí wa gẹ́gẹ́ bí aburú, torí pé làákàyè wa kúrú, làákàyè wa ó kúrú. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run kì í ṣàbúrú, lọ́dọ̀ Ọlọ́run kì í ṣàbúrú. Ẹnìkan mọ̀ tọrọ, Ọlọ́run dákun fún mi lówó, Ọlọ́run fún mi lówó, Ọlọ́run fún mi lówó, yàrá kan náà ló ní o, Ọlọ́run fún mi lówó, mo fẹ́ ra jẹ́ ni, Ọlọ́run fún mi fẹ́ ra jẹ́ ni. Ọlọ́run mọ̀ pé tí má ní kí n fẹ́ lè lówó tó fẹ́ ra jẹ́ ni, òun àtàwọn ará ilé rẹ̀ ìjà ló mọ̀já gbogbo gbà mí wà ní fún lówó. Tọ́lọ̀ ṣàbúrú fún Ọlọ́run, ṣàbúrú fún. Abẹ́ni tó ń kánjú, tó ń travel, tó wá wa mọ́tò tó ń sáré, tó ti fẹ́ lẹ́ẹ̀kì nígbà àwọn tó bá bàjẹ́, tó bá park ní wà ní mẹkáníìkì rẹ̀ nìkan kan títí títí almost 3 hours níbẹ̀ náà. Ooo, ah, mọ́tò wèrè lélẹ́yìí, mo dùn á mítì mítì bóyá nígbà tó máa tún mọ́tò ṣùtàn tó bá bẹ̀rẹ̀ sí ní lọ, torí pé wọ́n ti pa àwọn yẹn kalẹ̀, kí ló wọ́n sọ? Ah, Ọlọ́run mà dúpẹ́ o. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ó ti lọ́dọ̀ ó ní wọn pé Ọlọ́run bá ṣàbúrò tẹ́lẹ̀. Ọlọ́run bá ò kì í ṣe aburú rárá, ṣùgbọ́n làákàyè ọmọ èdè ènìyàn nígbà míì kì í gbé ntọ́lọ́wọ́n ọba tó bá ṣe fún wa.
Àtàwọn kékeré táwọn primary school, wọ́n máa bẹ̀rẹ̀ pé, "What do you like to become in the future?" "I want to become a doctor. I want to become an engineer. I want to become a." Àbí àti doctor, àti doctor, àti doctor, àtọ̀ àti doctor. Ṣùgbọ́n gbà tí kádàrá bá ṣẹlẹ̀, Ọlọ́run ló mọ tó wúlò fún wa. Tó bá di doctor tó dá sí pé wọn náà wà nínú àwọn tó dá sí doctor dá sí pé kò kí rìn nǹkan gidi ṣe àfi nǹkan bí mọ ṣáà àwọn tó mọ ṣẹ́yún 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 ṣẹ́yún, àwọn fún àdá pé nǹkan mọ̀nù kọ́ mọ ṣẹ́yún ni. Tọ́lọ̀ bá ka ìmọ̀nà wọn kọ́. Àbí ókè ó ti àwọn tó bẹ́ẹ̀ dókítà náà kó bá lọ di ọmọ pẹ̀sẹ̀rẹ̀ àwọn oníranù, kò sí tó ṣẹlẹ̀. Tó rẹ̀ kí mùsùlùmí kẹ́rí bí táwa bá ti bára wa, tá a sì pẹ́ sí Islam ń bẹ lára wa, kódà kíjẹ ìmú kó mọ́ sí ìtọ́wọ́ dáadáa, wàláhì kọ́mọ fọlọ́wọ́n bá lọ́pẹ́. Bọ́lọ̀ bá ṣe wá lọ́mọ bàbá Ṣàngó, kí la fẹ́ ṣe? Àwọn ọmọ gbégún náà ni. Bọ́lọ̀ bá ṣe wá lọ́mọ ìyá ìyá ọya, kí la máa ṣe? Àmọ́ gbọ́ya náà ni. Bọ́lọ̀ bá ṣe wá ní ọmọ pásítọ̀, àmọ́ dẹ́tẹ́ káàkiri náà ni. A sì mọ parí Jésù káàkiri. Ṣùgbọ́n lọ́wọ́ bá ó ṣàánú wa, ó kẹ́ wa, ó pọ́n wa lé. Ẹ̀ wá ráwọn tọ́lọ́wọ́n ọba tó ṣe ní kèfèrí, tí wọ́n kú ní kèfèrí, àníwò pọ́lọ́ bá ṣàbòsí fún wọn. Yàfa olùmọ̀ yàṣà tó bá wọ lọ́wọ́ bá lọ́lọ́ máa ṣe. Gbogbo ẹni tí ó wọ náà Ọlọ́run mọ̀, gbogbo ẹni tí ó wà jẹ́ náà Ọlọ́run mọ̀. Orúkọ ẹnìkan fún òní papọ̀ mọ́tìgì. Orúkọ ẹni tí ó wọ náà, orúkọ rẹ̀, orúkọ bàbá rẹ̀, Ọlọ́run ti mọ̀, àkọsílẹ̀ ti wà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nínú àwọn ibi tá a ti mọ́ ní problem oníkáwárí àwọn ẹgbẹ́ tó wá rí bẹ́ẹ̀ nígbà náà kákún mọ́ ká má ṣe ẹ̀kẹ́ mọ́. Yẹ pé lẹ́yìn ní wọ́n sábà wá sílẹ̀ ká ìwọ tọ́ Ọlọ́run ó mọ̀ mí, ó mọ̀ mí ju tí mo mọ́ra mi lọ. Ó bá ó ti mọ̀ yí pé tó bá bọ̀ fún màá lówó jẹun lówó, àwọn àní ṣe kankan mọ́. Tá a bá gbé sí làákàyè, ó bá làákàyè mu, ó bá làákàyè mu dáadáa. Tọ́lọ̀ bá ní àrò mi mu ká má wòlé ṣe kankan rárá, á mú mi, ó bá làákàyè mu. Ṣùgbọ́n kò bófin Ọlọ́wọ́n bá mu. Jésù ntí ò bá ti bófin Ọlọ́wọ́n bá mu, kò bá làákàyè mu. Tó ti yé, ntí ò bá ti bófin Ọlọ́wọ́n bá mu, kò bá làákàyè mu. Káwárẹ́ nìkan nísìnyí kó máa gba kọ́kọ́rọ́ mọ́ṣáláṣí láàárọ̀ láti àárọ̀ títí tí ó fi di alẹ́. La ilaha illallah, la ilaha illallah, la ilaha. Afáà, kí ló dé? Ẹ lọ́bi iṣẹ́ ni mi ṣiṣẹ́. Wọ́n lọ bá kára rẹ̀ pé màá lówó, màá lówó everyday. La ilaha illallah, la ilaha illallah. Ìdáfilẹ̀ kò nídìí wáàsí, nídìí wáàsí. Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, ìjọ kẹrin, kò lè pọ́sẹ̀ kan. La ilaha illallah ò ní strong mọ́. Ọdún la ilaha, la ilaha illallah lórí àfáyẹ tó ń ebi ló ń pa mí, ebi ló pa. Kò bá làákàyè mu kálá ní gbìyànjú láti ní ta fẹ́ ní. Tòun ti pé ìgbìyànjú ká ní ta fẹ́ ní, ìyẹn kọ́ ló jẹ́ ká ní ta fẹ́ ní. So á ṣiṣẹ́. Wọ́n ń bí Ànábì sallallahu alaihi wasallam pé wọ́n Ànábì, tó bá jásí pé lóòótọ́ Ọlọ́run bá ti kádàrá gbogbo nǹkan, afala natakil, kákún bára kákún kámá wulẹ̀ ṣiṣẹ́ ńgbà náà. Ànábì ní rárá o, i'malu, ẹ ṣiṣẹ́. Fa kullu muyassarun lima khuliqa lahu. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣiṣẹ́ tó sì ń rí iṣẹ́, dọ́nà wọn bá dáa fún nìyẹn. Ẹni tó bá sì ṣiṣẹ́ tí ò rí iṣẹ́, àbẹ́ni tí ò fẹ́ ṣiṣẹ́ dípò pé yóò tẹ̀ rí iṣẹ́, tọ́lọ́ wọn bá dáa fún nìyẹn. Tẹ́lẹ̀ dá sí pé kò jọra wọn o, wàláì kò jọra wọn o. Ìbára ẹlòmí tó ń dààmú, ẹni tó gbégún kò sí tó wájà ìjẹ́ náà lọ. Ẹni tó ń gbé báìbù káàkiri, tó tẹ̀lé Jésù káàkiri, tó lóun tẹ̀lé pásọ̀ káàkiri, kí ló mú wa àjẹ́ náà lọ? Òun náà dààmú o, yóò dààmú gan o. Ṣùgbọ́n síbẹ̀ tí wọ́n fi lè kú lórí ẹ̀yìn náà nù. Ẹ̀rọ àwọn egun tó mọ̀ nára wọn pa pa lórí kíni wọ́n fẹ́ wà jẹ́ náà iná ẹ̀. Oníkálukú, ẹni tí ó jẹ yóò dààmú, ẹni tí ò ní jẹ òun náà dààmú, ẹni tí ó wọná yóò dààmú, ẹni tí ò ní wọná òun náà dààmú. Ṣùgbọ́n bò láti fẹ́ mọ ọ̀nà wo láwàá ní ọlọ́wọ́ bò fi wálẹ̀ bẹ́ẹ̀ ló fi sọ Kùránì kalẹ̀ fún wa àti súnà. Kálẹ̀ mọ̀nà tá a máa rìn, ọ̀nà tó yẹ ká ní nìyí tá a fi ní wọ̀gbẹ́. So eléyìí onínọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ insha Allah. Ó sì kù ẹ̀kọ́ kan tí a tún gbé yẹ̀wò nínú hadithi yìí. Insha Allah a tẹ̀síwájú lọ́sẹ̀ tí ó ń bọ̀. Abẹ́lẹ́bà Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ kó fún wa ní wọ́n bẹ́ẹ̀ tá a ṣe kó fún wa ní ọ̀rọ̀ ìgbọ́yé. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Okay, 10. Now,